Méjì.
Wèrè méjì, ohun tó dùn mí nínú, káyé má fi bà mí ní.
Káyé má fi bà mí
Ará ilé ló mọ wèrè lámòdì, ará ìta wọn lábòókì jẹ́ ní.
Wọn lábòókì jẹ́.
Má má fi wèrè dán mi wò.
Iṣu bàjẹ́ lóko èèmọ̀ wúlò. Àgbàdo bàjẹ́ lóko èèmọ̀ ṣe ṣògì ṣẹ́gbọ́. Má jẹ́ ó bàjẹ́ fún mi láyé mo wá. Kí n má yà bugi jẹ́, káyé má fi wèrè sọ mí wò. Irú mẹ́ta ló wà nínú ayé. Irú woro, irú pẹ̀tẹ̀, irú kí lèyí o. Irú kí lèyí má jọyà lọ́dẹ mi. Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ ẹ̀mí mi.
Ọ̀gá.
Jamiu.
Yes, sir.
Ṣé o sí?
Mo ní sọ fún yín pé kò sẹ́pò kankan nínú jẹnẹrétọ̀ mọ́ rárá.
Ẹ tí n bá di ó rè po. Jẹ́ǹdé.
Ọ̀gá, ẹ jẹ́ ká rà ní ìsìn torí pé ẹ lè túmọ̀ gbà àwọn ibìkan débì kan kó wá lọ jẹ́ pé ẹ dì lálẹ́ mi lẹ́mọ̀ bù.
Àdúrà sọ ọfẹ́ ẹ̀rọ kó sínú jẹ́rìtọ̀ ẹ̀ mútuárì ni. Àní òjé ndé tí n bá dé ń fọ lówó epo. Kí ló dé tó dẹ̀ mọ́ báyìí ná?
Bàbá sí ti máa rí bẹ́ẹ̀. Bàbá sí ti máa rí bẹ́ẹ̀.
Ẹ ẹ ti da.
Collins.
Ẹ yes ya.
Ó ti yá ń jáde lọ ni.
Èmi ti ń jáde nù. Ah, mo ti ń jáde.
Bó o dágbére fún mi.
Ẹ má bínú ní pẹ́ sọgbọ́ àti ẹ̀dùpẹ́ lónìí tó bá wa sí tó lákọ̀ máa lórí.
Ó yá, kiss mi gbà yẹn.
Kí sòlè yọ láàrin bàbá sọmọ ẹ sọ fẹ́ gbọ́ ọ̀gì ni àhọ̀gì.
Hug? Ẹ àti hug àti kiss. Ìkọ̀kan náà ni méjèèjì.
Èèyàn dà yà hug.
Ayé o.
Ẹ wọlé ni yẹ yẹ Jamiu Jamiu yẹ tí mo jókòó ní kẹ́kọ̀ọ́ ní tí mo yẹ ẹ mú ẹ mú ẹ ẹ ẹ ẹ ẹ sẹ́ẹ̀mù tì ní ẹ mú ẹ gbé ọ̀dà ẹ gbé wọlé ẹ gbé wọlé bọ̀bá gbé wọlé gbé wọlé kò sí lẹ́nu
Collins!
Ẹgbẹ́ wọlé ẹgbẹ́ wọlé ẹgbẹ́ wọlé.
Anybody else? I'm in
Mo gbé ayé yìí bá sẹ́yìn mo bẹ́ẹ̀ ti jẹ ayé ẹgbẹ́ wọlé ẹgbẹ́ ayé ẹgbẹ́ wọlé.
Àgbàdo bàjẹ́.
O tún ti tẹ̀lé wà á sẹ́yìn tẹ̀lé ẹ má wà jọ pẹ́ kíákíákíá mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ọ̀dà ọ̀dà ẹ sí.
Ẹgbẹ̀rún sá. Ẹ̀lẹ́ sá, ẹ̀kọ́ àtàrọ̀. Ẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn. Ó lágbára sá o. Àmì mọ̀ kó wèrè máa ń ṣe yẹn bẹ́ẹ̀.
Sọ gbádùn sá, kí ni mo ṣe ọ́ tẹnu ẹ mọ wàrọ̀ fún báyìí?
Ó yẹ kí a máa lọ sá.
Ibo?
Ibi tá a lọ tẹ́lẹ̀ kó tó.
Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀, ṣé a fi sínú ilé màá sì jáde lọ?
Ẹ ṣe bẹ́ẹ̀ ti tilẹ̀kùn mọ́ wọn.
Sórí rẹ pé ní tẹ́yìn méjì gbé wọlé tì ṣé wẹ́rẹ́ ò lè jáde wọ́n jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà lọ mi fẹ́ tó mi fẹ́ gbọ́n kankan lẹ́nu rẹ̀ mọ́.
Ṣé kí n lọ jókòó síta?
Lọ jókòó náà má lọ.
Ó kùn kankan sá.
Kí tó ló tó kú.
Wọ́n gbá mi lẹ́sẹ̀ lẹ́nu sá. Ó ń wo mi kan mà ní.
Ṣé kò ṣe jókòó akọ́nà fífẹ́ mi létí ni?
Ẹyin ẹ mo kàn fẹ́ rògùn ni sá.
Ẹ lọ́ra pásítọ̀ kò lò.
Kò sówó lọ́wọ́ mi sá.
Kò sówó lọ́wọ́ rẹ. Mi fẹ́ yọ wà á bọ̀ sọ̀rọ̀ lọ mi fẹ́ yọ wà á jáde.
Ọlọ́wọ́ agbára sá.
Àmín.
Àmín rẹ̀ sá.
Àmín.
Wèrè méjì.
Ta ni ó?
Káyé má fi bà mí nínú jẹ́.
Ta ni mẹ́mbẹ́?
Ló mọ wèrè lámòdì, ará ìta wọn Jẹ́ ní.
Ọlọ́run ní jẹ́ mi ni. Ta ni?
Yóò san kò san, má fi wèrè dán mi wò.
Ẹ káàárọ̀. Ẹ wà ní sùúrù. Ẹ káàárọ̀.
Very chief ni.
Ẹ̀ẹ́ sí mọ̀ pé ń bọ̀ nbí lónìí sá?
Àwọn ló pè mí ní ìsìn, ọdún wa very urgent.
Wọn wá sọ fún mi pé èèyàn wà wọn bọ̀. Wọn sọ fún mi o. Àti pé múdù tí sífù wà báyìí, ààrẹ bẹ́ntẹ́ ni o, ó burú gan o. Sífù gbọ́dọ̀ wọn ti ẹ̀ lè rí èèyàn kankan báyìí. Kódà kí mọ́mí wọn fẹ́ wá, yóò wọ́n gba nọ́tìsì kó tó wálé, kó tó wọlé.
Ṣé kí n máa lọ ni?
Ẹ lè má lọ, ẹ lè mọ kí ni tèmi pẹ̀lú ẹ kí.
Ní sùúrù, ní sùúrù, ṣé kí n pè wọ́n?
Kí ni ẹ fẹ́ pọ̀ ọlọ́pàá abẹ fẹ́ pé CDA? Ṣé CDA ni ó ṣé CDA ni ó sì géètì fún yín ni?
Hello chief. Yes sir. Mo wà lẹ́nu géètì yín báyìí. Security ń dá mi dúró, kò jẹ́ kí n wọlé.
Kò jọ wọlé sọ ya wèrè ni, gbé fóònù fún.
Ok sir.
Ọ̀gá gangan. Sí gangan. Hello sir.
Kí ló dé tó jẹ́ kí àlejò tí bọ̀ wọlé?
Ẹyin no sir.
Sọlórí burúkú ni ọ ni sílẹ̀kùn fún kojú wọlé jáde sọ ya wèrè ni.
Yes sir. Wọ́n ní kẹ́ wọlé. Wọ́n ní kẹ́ mọ wọlé bọ̀.
Ẹ ṣe fóònù mi, ẹ ní fún mi fóònù wọn ni.
Ẹjọ́ yín kọ́, ọ̀gá ló fi mí wọlé lọ́dọ̀ yín. Ẹ gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ kékeré àti tótó yìí tí wọ́n gbéyàn sí pèsè àti tí wọ́n gbéyàn sí pèsè, ó ya wèrè ni, tó ya wèrè ni, ó yá sí wọn lẹ́nu bíi bẹ́ẹ̀ sì lọ́mọ tí wọ́n gangan tó ń si èrè gan wọn tọ́jú ẹ̀ lóra rẹ̀ ni wọ́n mọ̀ fi wèrè dánwò.
Kọ́mi kọ́mi. Ẹ ra ẹ pé díẹ̀.
Ẹ má bínú, security yìí ni olódà ló sì látàárọ̀.
Wèrè lóhùn.
Ẹ má bínú sá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé ìgbà tí kíni yẹn ṣẹlẹ̀, ṣé wọn bú anybody jẹ?
Kò bẹ́ẹ̀ ni kankan jẹ, ìgbájú ìgbàmù iná ni fún gbogbo wa.
Báwo wà lára àwọn báyìí?
Ẹ ó ti ń balẹ̀, àgbo náà mo fún wọn.
Aha, Olúwa ṣe. Ṣé ẹ fi mílìkì sí?
Ah, mi kì í sí o. Ìgbájú ìgbàmù ti kó gbogbo rọ́ọ̀sì láfi ti dókè, a lè túmọ̀ fi méjì sí lásìkò yìí.
Tí wọn pé táwa fi mílìkì sí, kò nílò ju bíi 2 or 3 hours lọ. Kí ẹ̀yin náà mọ̀.
Ẹ ṣé bá ṣe wá máa fi méjì sí gbogbo gbà náà nìyí?
Èmi náà ti rò, mo ti ń rò pé mo ní ọ̀dọ̀ àbá kan tí máa mú yín lọ.
Kò sí wàhálà.
Ẹ bí ìgbàlẹ̀ máa ráyè báyìí.
Tí máa ráyè bó bá ti yégun tí ọ̀rẹ́ ẹ̀ já lọ báyìí.
Ẹ a lè lọ ní ìsẹ̀yẹ́ ká kọ́ yọrí sùn lókè náà.
Ẹ ọyẹ ẹ wá sùn.
Wèrè méjì, wèrè méjì, ohun tó ń dùn mí nínú, káyé má fi bà mí nínú jẹ́.
Káàbọ̀, ẹ kọ́ àtàrọ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ kẹ̀.
Ó pẹ̀lú o, èmi ìtẹ́rígbó.
Pẹ̀lẹ́, mo pe nọ́mbà yín wà switched off.
Bátìrì fóònù ti kú. Ṣé mo ní kí á kó lè ká lọ sí sáìtì tá à ń lọ kí n ráyè cháàjì fóònù mi tó bá rí tọ́wọ́ ọ̀gá fojú wa rí lónìí. Kò sẹ́ni tí òkú jẹ tán.
Ha!
Mi ò mọ̀ kó èmi àti Jamiu agbẹ́tì.
Ha!
Ọpẹ́lọpẹ́ pé Jamiu ní kẹ́ẹ̀gì petrol tó fẹ́ lọ fa petrol ló fọmọ lórí.
Ah ah! Ha! Ṣé ní fi iṣẹ́ yẹn sílẹ̀ báyìí?
Kí wọ́n máa jókòó tiẹ̀ lé.
Tí ẹnìkan náà ni mo ní ẹjọ́ o.
Ẹ so kí wọ́n ló mọ̀ sọ kí n fi ṣẹ́yẹ̀ kí wọ́n jókòó tiẹ̀ lé.
Gbálẹ̀ mi gbà lọ́la, ẹjọ́ mi ò fẹ́ wàhálà o.
Jọ níbo lè ti lè ṣiṣẹ́ tó rọrùn? Mo gba 120,000 lóṣù, so gbà á lẹ́ni gbà á lọ́la yẹn ni màá torí ẹ̀ fi ṣẹ́lẹ̀ àbí?
Wo
Òbí àdúrà ni kò máa fi ràn mí lọ́wọ́, ṣùgbọ́n wèrè ẹ̀tík.
ẹ pẹ̀lẹ́.
Wèrè ẹ̀tík kí lẹ̀ sí?
Mo bá yẹ ro ẹ̀bà àti ẹ̀fọ́ ẹlẹ́gùsí ni, ẹ jẹ́ lọ gbé wá. Ẹ̀fọ́ ẹlẹ́gùsí mo rò.
Sọ́wọ́ ẹ̀fọ́ ẹlẹ́gùsí mo fi lẹ̀ báyìí.
Ẹ wo.
Ṣé ti ẹ̀fọ́ ẹlẹ́gùsí láti ẹ̀tú out last week? Sọ́wọ́ ẹ̀fọ́ ẹlẹ́gùsí mo fi lẹ̀ báyìí. Àti àbíṣe àtúnjẹ́ yẹn lé ẹgbẹ́ akáwọ̀ o.
Kò sóhun tí ò látúnṣe. Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí bọ́rọ̀ tí rí yìí, ẹ ti gbàgbọ́ pé lọ́dọ̀ mi tẹ́ ẹ dé, àtúnṣe ti wà. Ẹ ṣe ẹ ní dààmú, àṣẹ, ẹ ní dààmú, àṣẹ. Nǹkan kan lẹ́ẹ̀kan ṣe fún mi. Ẹ gbìyànjú láti ra ẹran àgbò kan. Ẹran àgbò? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti ra ẹran àgbò, ẹ máa gbé bọ̀ ní àyè. Bẹ́ẹ̀ bá gbé débí, èmi ó parí iṣẹ́ kan sí la. Yín tún dá padà fún yín. Ẹ mọ̀ gbé lọlé. Ṣé rí ńgbà ẹ bá gbé délé, èèyàn kan gbọ́dọ̀ wà tí ó máa mójútó, tí ó máa ṣọ́. Ẹni òní ká ẹ jẹ́ kó gbé sọ̀kalẹ̀ nú ọkọ̀. Bí wọ́n bá ti gbé sọ̀kalẹ̀, tí wọ́n so mọ́bi tí ẹ tọ́jú rẹ̀ sí. Jíjẹ mímu rẹ̀ ó ní bí ó ti jẹ́. Ṣé ẹ oúnjẹ tí ọmọ tí yín bá jẹ tó bá jẹ kù, òní ká ẹ gbé fẹ́ràn yìí kó jẹ. Omi tó bá mu kù, ẹ gbé fún kó mu. Láàárín ọjọ́ mẹ́ta, ẹran yìí ó tọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ìgbà àtàkókò tí ó tọ̀ ń ọmọ. Ìdí rẹ̀ nu tí èèyàn kan gbọ́dọ̀ fi wà tọmọ gbọ́dọ̀ máa ṣọ́. Ń bò bá ti wá tọ̀tọ̀ yìí, kẹ́ni náà kó gbé. Wọ́n bá ti gbé ìtọ̀ ẹran àgbò di pípa. Ẹ pa ọkàn rẹ̀ láàmú nínú rẹ̀.
Ẹ mú wá Fèmí àti tọ́hún ẹ gbé wa. Èyí ò ní wọ́n parí iṣẹ́ sí tí wọ́n fi ṣe àṣejẹ tọmọ yẹn jẹ. Bọ́ bá ti jẹ́ ọ̀tán ara yánu.
Ẹ ṣe bàbá, ẹ pé fún wa. Ẹ ṣé wàá rí gbogbo ohun tẹ́ ń sọ yìí, èmi ò ní jẹ́ ọpẹ́ rárá. Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ní gbígbèsè lórí ẹ̀, mi ì ní jẹ́ ọpẹ́.
Iṣẹ́ ọba pẹ́ ni àìpéṣẹ́.
Ẹ ṣe bàbá, ẹ ṣe sọ.
Àgbàdo bàjẹ́ lóko ẹ mọ̀ ṣe ṣògì ṣẹ́gbọ́. Má jẹ́ ó bàjẹ́ fún mi láyé mo wá. Kí má yà bùgì jẹ́ láyé mi fi bèrè sọ mí wò. Irú mẹ́ta ló wà nínú ayé. Irú wo, irú
Jamiu, tí búùtù kò gbé ẹ̀ tó wà mẹ́jáde.
Búùtù.
Ẹ mo lọ sí búùtù tó tó pè.
Gbé bọ́tà.
Sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ àwọn tó forí fọ́ gíláàsì o.
Kọ́mọ́ bá fọ́ ojú tèmi náà ni.
Ojú wo ló gbé kí sí onílẹ̀sì kìí ṣe tẹ̀? Gbé kíní kalẹ̀ kalẹ̀. Sọ́ọ̀tún mọ́ mi ní. Mo lọ dáadáa.
Mo ti mú. Mo ti mú.
Sọ yẹn tó wo ọwọ́ àtọ́jú ẹ̀ dáadáa. Ọmọ fún lóúnjẹ ọjọ́ 3 ni ó lò nulẹ̀. Sọ wá oúnjẹ tó wọ́n fún kúkú ọmọ gbé wa. Oúnjẹ tí kúkú bá gbé wa ni kò fún o. Má gbìyànjú pé ọ̀nà ọ̀tá ọ̀nà wá oúnjẹ míì wá tó fún o. Bọ́ ọba ẹ̀ dẹ́wò ẹ̀fọ́ mi ara ẹ̀ ṣòfò ni o.
Ẹ sà, koríko ní kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe koríko nígbà tí kò ṣe pé koríko wà ń kìsìn ìta láti já ìhun wa.
Eyín ọkọ oúnjẹ gidi tí ó jẹ kúkú gbé wa.
Oúnjẹ tá máa jẹ.
Tí mo fẹ́ kọ́ jẹ nù. Kúkú gbé wa. Má gbìyànjú kó lọ gbóúnjẹ kan wá ń ta ọ lọ rè gbé fún. Tó bá gbé fún ọfẹ mi ẹ̀ ṣòfò ni o. Lẹ́yìn yẹn kò sí nǹkan kan tí ó ṣe ọ. Bó ṣe wá wo láàrin ìjọba ìtàjọ wà nílé ẹ̀kan ní ọ̀tọ̀. Ọ wà máa sọ ó lè tọ̀ lálẹ́, ó lè tọ̀ lọ́sàn-án, ó lè tọ̀ láàárọ̀, ó lè tọ̀ lóru. Gbogbo ìgbà tó bá ti fẹ́ tọ̀ báyìí, make sure pé ó gbé ìtọ̀. Ọgbọ́n ni mo sọ.
Kí n má sùn.
Má sùn. Jọ́ mẹ́ta náà ni. Tó bá ti fẹ́ tọ̀.
Fún odidi jọ́ mẹ́ta.
Kó gbé ìtọ̀.
Ẹ̀ẹ̀kan lòun tọ̀.
Ẹ̀ẹ̀kan ní ọ̀tọ̀. Kó wá wá bí gbé tọ̀ sí fún mi. So ti yọ.
Ok sir.
Kò sí ẹ̀kan tí ó sọ lẹ́yìn yòó. Babútùdé. Babútùdé. Òní ọlọ́jọ́ pàdé babútùdé. Babútùdé tó lanú lẹ̀. Gbé ìtọ́ rẹ̀ pamọ́ o, gbé ìtọ́ rẹ̀ pamọ́ o. Ń tọ́ sọ fún mi pé ìtọ́ ti.
Jamiu, inú mọ́tò lèmi wá wọlé ibì kan lọ, wọ́n lè jáde ẹgbẹ̀rún jáde ni.
Ẹ mi wá ṣe ṣé mi wà nù àmọ́ láti tí mẹ́ran tí ń tẹ́ran tí ń tọ́jú ẹran ni ṣe àbí mo ti ṣe kára rí.
Wọ́n ló ń jẹ tá a bá jẹ ló máa máa jẹ.
Ẹ wo gbogbo èrò ọkàn mi sí ọ̀gá gbogbo bọ́gà ṣe ń sọ̀rọ̀ ń bà mí lẹ́rù o, ń bà mí lẹ́rù o, mo ṣe mọ̀ pé yẹn burú ni o. Ó ṣẹ̀ṣẹ̀ hàn sí mi pé gbogbo àwọn olówó tó lówó ọ̀pọ̀lọpọ̀ nù wọ́n sógun owó ni. Owó ìrísí àti rí ẹ̀gbọ́n rèé ẹ̀bẹ̀rẹ̀ rèé ẹ̀bí abẹ́rẹ́ kọ́ yìí.
Ṣé wàá rí tó wá ń ṣe mi mo tún yàtọ̀ sí yẹn.
Kí tó ni?
Anyway, àdúrà ló di òkú. Ẹ iwájú tó dojú kọ kọ́lọ́ ní ó dá ni.
Tani?
Àwọn ẹ̀yìn tó fẹ́ filẹ̀ kọ́lọ́ mọ́jì ò bàjẹ́.
Tani?
Ṣé ọmọ kò ti kú báyìí?
Kí ló rí?
Wà á fẹ́ràn ló ń jẹ, o máa fa aṣọ ẹran. Níbo lọmọ tẹ́lẹ̀ ti ń bọ̀?
Èmi ò ní kọjá ọlọ́jọ́ lọ́ńtẹ̀ mi.
Èmi
Mo ibi tó rò pé mo kọjú sí ẹ̀yìn ni mo kọjú sí. Ẹ̀yìn ni mo kọ sí.
Wo bí Jamiu, Jamiu, tó bá ti mẹ́ran lọ, tètè yá pé bàbá gbẹjọ́ pé ẹ lówó gbẹ̀rẹ̀ wá o, ṣé kò séwu?
Kí lọ gbẹ̀rẹ̀ wá, ẹ̀yin lẹ mọ bí tẹ́ ti ń gbẹ̀rẹ̀ kiri.
Èmi ò bọ́ lẹ́yìn mọ́tò mọ́ wa.
Ẹ̀yin lẹ mọ bí tẹ́ ti ń gbẹ̀rẹ̀ kiri.
Èmi mọ bí ò bọ́
Ọlọ́mọ jẹjẹ pé mi gangan ní í ṣe púpọ̀ ẹ̀ràn yìí. Kẹrọ tó pa mí máa pa Láìsí kára.
Àwọn lọ. Lọ.
Láìsí kára.
Lọ.
Láìsí kára.
Jamiu lọ.
Láìsí ní kára.
Àwọn lọ.
Sí o sí.
Ọ̀run rẹ̀ o Jamiu. Ọ̀run rẹ̀ ọ̀run dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́.
Ọ̀tọ̀ tó ń ṣiṣẹ́ àárọ̀ oko ló ń gbé. Ọ̀tọ̀ ṣáà lówó, ọ̀tọ̀ níyì, ọ̀tọ̀ ní
Ah, baby, how are you?
Sáré lọ sọ́dọ̀ Tọ́pẹ́, mo lọ fún charger. Ó gbàgbé sọ́dọ̀ mi.
Really? Yeah, mo ti ń dúró dè ẹ́ látàárọ̀. Sorry.
Ṣé wọn kó mò ń bẹ ìjà?
Bá mi jà.
Mo dẹ̀ ń bínú sí ẹ.
Yeah? Kí ló dé?
Ṣé n kò yẹ kí n ti rí ẹ látànà tí mo rí ẹ?
Yes.
Definitely. O ti ní obìnrin mi nìyẹn.
Ah ah ah, obìnrin mi, no, no, kò rí bẹ́ẹ̀. You know what? O mọ client mi ẹ̀, chief now. Tí mo sọ fẹ́ kọ́ ọmọ wọn máa ń ṣe bákan bákan yẹn. Ọ̀dọ̀ wọn ni mo lọ. Wọ́n ṣe pè mí báyìí gan, mo rush débẹ̀ ni. Ìgbà tí máa débẹ̀, mo fún ní normal thing tí máa ń fún. But mo temporary solution náà ni, kò really jẹ́ permanent solution. So that máa dé fún kinní yẹn tó ti mú tára ẹ̀ ti wálẹ̀. Tó bá tún ṣe dé, a tún pick ẹ̀ padà. Chief á wò pé a lè máa bá a lọ báyìí now. Pé àwọn need the lasting solution sí nǹkan tó ń ṣe ọmọ yìí. Màá ní okay, màá mú wọn débi kan.
Má dẹ̀ mú lọ sí ọ̀dọ̀ uncle, ó ṣáà mọ̀ uncle náà. Ẹ mọ̀ pé àwọn tó ní experience jù mí lọ nínú iṣẹ́ yìí. So ìgbà tí mo dẹ̀ mú wọn débẹ̀, wọ́n jọ sọ̀rọ̀. Nǹkan tó máa ṣe, wọ́n sọ fún wọn. Chief náà lè accept kó àwọn máa ṣe. So ibẹ̀ lèmi fi wọ́n sí torí time ti lọ. Máa wò pé bí time ṣe lọ yẹn kò ní make sense kí wọ́n á gbé ẹni that very time. Èmi àti ẹnìkan nu mọ́tò. Nǹkan tó fà á tí mi ṣe wá gbé ẹni, ẹ má bínú.
Ṣó ṣáà ń gbowó ẹ lọ́wọ́ wọn? Wo, àwọn olówó use and dump ló máa ń ṣe o. Make sure pé gbowó ẹ.
Yes, I know pé use and dump ló máa ń ṣe, but chief tèmi ń bá ṣiṣẹ́ yìí, ó ń sanwó mi. Bí kò sí bí ẹlẹ́dẹ̀ẹ́ wà bí, ó máa ń sanwó mi tí má ti bá ṣiṣẹ́. Tí nǹkan tó ṣẹlẹ̀ ní má bínú. Ó dẹ̀ wá sọ pé mo gbóbìnrin kan sílé ni mi ṣe pè ẹ́, mi like ẹ, mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́. Má rí nǹkan tí mi ò fún ẹ lánàá yẹn, lánàá yẹn, àná yẹn ni mo sọ, máa fún ẹ ní double ẹ lálẹ́ yìí. Báwo rí?
Wọ́n ló mọ̀ ní ẹ lọ gbé báàgì.
Oya bi down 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 ṣe. All right, má pẹ́ jọ. Yeah. Ah, obìnrin ọjọ́ owó kú dànù.
Alice. Alabi kúṣẹ́.
Yes, ma.
Alice. Ah, Alice ńkọ́?
Yes, ma.
Ah, ṣé kìí ṣe pé ó ká mi lóhùn ṣe?
Rárá mà o.
Ó yá, súnmọ́ mi, mo fẹ́ràn iṣẹ́ ni.
Mo ń gbọ́ yín dáadáa láti bíbá yín ni mà.
Ah.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan o.
Ẹ mo ní kó súnmọ́ mi, mo fẹ́ràn iṣẹ́.
Mo ń gbọ́ yín báyìí láti bíbá yín mà.
Alice.
Ma.
O ò lè súnmọ́ mi.
Ah, mo ń gbọ́ yín
Ah, Alabi.
Ma.
Ṣé ẹ rí nǹkan tí Alice ṣe?
Èmi inú mọ́tò ni màmí tiẹ̀ mọ́ tẹ́ ń sọ.
Ẹ̀hẹ́, mo notice pé bíbá ilé náà ti nu mọ́tò tẹ́lẹ̀. Kẹ́ tó sún sọ̀hún yẹn.
Ẹ mo bọ́ sí sáìdì àǹgó ilé mi.
Ok. Ó yá, súnmọ́ mi.
Sá.
Mo ní kó súnmọ́ mi, Alabi.
Èmi ń gbọ́ yín mà.
Ìwọ náà tún lè súnmọ́ mi.
No, mo gbọ́ yín, ṣe bí ìdákọ̀ sọ ni pé kí n súnmọ́ yín, mo gbọ́ yín clearly, etí ò dùn bí etí ṣe ń dùn òun.
Ah, I don't get it. Alice ò lè súnmọ́ mi. Alabi ọ̀nà ìwọ náà tún lè súnmọ́ mi.
No, kí ṣe kẹ́ mi ò lè súnmọ́ yín o, èmi ń gbọ́ yín clearly ni o. Ṣé àpẹtẹ sọ́ọ̀sì ẹni Àlàbí ò tún lè súnmọ́ mi, ẹ̀rọ aṣọ wọ́n báyìí. Mo ń gbọ́ yín, mo dẹ̀ rí yín ni o.
Ẹ̀yin méjèèjì ò lè súnmọ́ mi.
Kí ṣe bá lè súnmọ́ yín, mo ń gbọ́ Èmi ń gbọ́ yín clearly ni mà.
Rárá mà o.
Ṣé nǹkan kan ṣe mi? Ṣé mo ti ya wèrè?
Rárá mà o.
Ọlọ́ba jẹ̀rí, ọlọ́ ẹ̀ yà wèrè láì.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ ni màá yà wèrè.
Kí ló dé tẹ̀ wá lè súnmọ́ mi?
Irọ́, torí pé mi gbọ́ yín ni o.
Ẹ wò ó, gbọ́ yín dáadáa.
Torí mo gbọ́ yín dáadáa. Ṣé ìwọ gbọ́?
Ah, mo gbọ́ wọn dáadáa dáadáa ni o.
Ẹ lè súnmọ́ mi.
Thank you.
Ẹ lè súnmọ́ mi.
Ma.
Ẹ lè súnmọ́ mi.
Mo lè súnmọ́ yín máa gbogbo ibi kan gbọ́ yín ni.
Okay.
Yes, ma.
Wèrè méjì.
Ẹ má bínú wa.
Wèrè
Wọn ò sọ pé àwọn bínú, kí ló máa ń ṣe é tó bá sọ̀rọ̀ jù? Wọ́n máa bínú, máa sọ láwọn bínú ni.
Káyé má fi bà mí nínú jẹ́. Ará ilé ló mọ wèrè lámòdì, ará ìta wọn lábòógì jẹ́ ní. Yóò san kò san, má má fi wèrè dán.
Ah, mo lè súnmọ́ yín.
Kí ló tó wà súnmọ́?
Màá jẹ́ kí èèyàn kọ́ lọ bùbí jẹ.
Ẹ tó bá bàbá ẹ létí. Orí ẹ tí kì í ṣe ó lè jẹ́ kó tó náà ti gbé ṣépè.
Bóyá bẹ́ẹ̀.
Wọn lábòógì jẹ́. Iṣu bàjẹ́.
Ìran ká ní gbẹ́nu jẹ́ tí wọ́n yẹrí ọlá o. Ìran èrè ní gbẹ́nu àbàtà tí wọ́n yẹrí yìí. Àwọn àgbàdo abẹ́ ìtì ẹ̀yìn labara wẹ́wẹ́ bí eji adébáfólúndọ́lá ìran máa ṣe òṣàláwẹ̀ ẹ o. Àṣejẹ ẹgbẹ̀ kan tó lúndọ́lá jẹ olófìdá lára pípé o. Èyí tí mo wí lónìí káyọ̀ rọ̀ mọ́ o. Ẹ̀yin tó láyé ẹgbẹ́ inú mi ṣàṣẹ o.
Ẹ máa rọra o.
Ọjà Ẹ
ẹ pẹ̀lẹ́. Gbà ló ń gbà gbà gbà. Mo sì tún wò mí. Ẹ ṣeun.
Ọyá kọ mọ jẹ mọ jẹ mọ jẹ mọ jẹ. Àfìsẹ́yìn báyìí légún fi sọ. Ẹ gbogbo kùdẹ̀kùdẹ̀ ẹnu èyí ò ti dàfìsẹ́yìn. Ojú rẹ ò tún rí bí mọ́.
Àṣẹ àṣẹ bàbá ẹlẹ.
Mọ jẹ́. Mọ jẹ́, mọ jẹ́, mọ jẹ́.
Rọ́jú jẹ́, rọ́jú jẹ́. Káyìláì. Ẹ ṣe, ẹ ṣe bàbá.
Akọlàdé là ń tilà ọ̀sìn. Bákọ̀sìmà bàbá kọlà ìdè náà ọmọ ẹ̀ ni. Mọ jẹ́.
Ẹ ṣeun.
Ọtọ́ bá ọtọ́ bá ọtọ́ bá ẹ gbé wa.
Ẹ ṣeun.
Ẹ iṣẹ́ kàn wọ bàbá rẹ̀.
Ẹ náà.
Mú fóònù ọwọ́ rẹ̀ lẹ̀. Fìlà rẹ̀ ọ̀ṣì. Kọ́ bọ́ bàtà.
Ṣé mi ò tó jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀ jẹ́ mbẹ́ o. Ẹ Ṣadé, bíà sílẹ̀kùn lọ fún bàbá rẹ̀. Ṣí ṣí ṣí. Ọ gbé wọlé kọ́ gbé sórí àwọn bàbá mi. Gbogbo ìṣọ́ra tí ń bẹ láàrẹ̀ ńkọ́? Òrùka.
Bàbá, èmi ò ní kankan lá.
Ṣákì.
Kò sí.
Ayẹta.
Kò sí.
Kò sí.
Kò sí kankan.
Ọ padà rí mi.
Ẹ̀já yanjú ilé ìtàn náà. Ẹ̀já yanjú ilé ìtàn.
Ká gbé ọ ní ni bọ́ ọ bá wọlé gbogbo rẹ̀ ọ bàjẹ́ pátá.
Ẹ kò sí kankan.
Ọ̀yá wọlé.
Mr. Collins.
Chief mọ̀ ní mi. Ẹ ti gbàgbé ni.
Ẹ má bínú, this is official.
Ẹ tọ́ ni.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé ẹ̀yin nìkan kọ́ lẹ bíìdì fúnṣẹ́ yìí. Nígbà tí management wo gbogbo sáà yín náà sọ wípé ẹ̀yin lẹ kójú òṣùwọ̀n.
Pẹ̀lú fọlọ́.
Ẹ wá jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má disappoint wa. Ẹ má jẹ́ ká gbèrè ìtìjọ́ ìjọ o.
Disappointed kẹ. Ah, lè disappoint yín. Ẹ̀yin náà mọ̀ pé àfihàn developer ni mi. Nílẹ̀ tó mọ́ lónìí, ilé títí mo ti develop ó lé 50. Nínú ká wọlé ká kọ́lé, ọ̀gá mo jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí ẹnu tí mo wá fi wò wípé tí n bá ń báṣẹ́ ló yẹ kí ọmọ mi dọ́tà mi rẹ̀ wò yìí.
Okay.
Síbẹ̀ engineer ni ló lọ sọ́ọ̀dì. Bẹ́ẹ̀ sí wo, bẹ́ẹ̀ sí wo, síbẹ̀ engineer gẹ́gẹ́ ló.
Ó tún wọ́n sọ pé ṣe mistake.
Ọmọ yáà ọmọ ìpa ká kọ́lé ká dalówó nínú nígbàlódé. Ẹ wò hòtẹ́ẹ̀lì kan tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ sí ní tí wọ́n sọ̀rọ̀ l'Àbújá láìpẹ́ yìí.
Yes.
Nígbà ẹ̀kọ́ tó ṣe báyìí. Tọ́ta pé ẹ wò ó ẹ tó ṣe tọ́nà rẹ̀.
Wow.
Àṣọ ẹ fọkàn báyìí lórí eléyìí o, ẹ gbàgbé bó ṣe ń lọ, ẹ ti gbéṣẹ́ fún àyẹ̀yìn ẹ rí ojú òde tì yín, ẹ fọkàn balẹ̀.
In fact, I drop my cap.
Thank you, thank you.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Mr. Collins, we will be glad if you do not disappoint us. Meanwhile, ẹ bá wa sign àwọn portions tí so that a máa gbé lọ sọ́dọ̀ chairman lókè kan bá wa sign, then a máa forward ẹ̀ sọ́dọ̀ lawyer wa kọ́ wọn náà sign, àwa send copy padà sí yín.
Ẹ ṣé, ẹ jẹ́ síbẹ̀. Ibi ká ti sáyẹ̀ ni ìyẹn bí náà lọ.
Yes.
Okay.
A bá ti gbéṣẹ́ fáwọn báyìí.
Okay.
Ẹbí sí àkótó ọkùnrin ọkàn mi.
So tàwa ni witness yín bá.
Olójókòó yìí, MD lójókòó yìí, ẹ máa
In that case,
gbọ́ Mrs. Giwa, MD lójókòó yìí.
Ẹ sọ gbogbo iṣẹ́ di family.
Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn, ìjọba kó wa ní ibùdó tí ọ̀gẹ̀dẹ̀ bá kú afọmọ ẹ̀rọ pò.
family business.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ló fi sẹ́yìn lọ́mọ lọ. Ẹ gbà lọ́wọ́ lọ́wọ́.
Ṣé o pé wọ́n mad? Yes! Orí ẹ̀ orí ẹ̀ ti dàrú. If not, ẹ Collins, Collins, ní sùúrù, mo mọ̀ nǹkan tí mo ṣe, okay? Tí kì í bá ṣe pé gbogbo yín ti ya wèrè, ẹ̀yin gbé bounce check láwa lọ́wọ́.
Àyìnkẹ́.
This is bounce check.
Àyìnkẹ́, sáyìn lẹ́sẹ̀, sáyìn lẹ́sẹ̀.
Báńkì ẹ máa dá mi lọ.
Àyìnkẹ́, wá dọ́wọ́ kí ni? Níbo?
Collins, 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 no, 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 Collins.
Láyé lọ́ọ̀yìn tó lè ṣe là ń wà.
Fún àwọn pípọ̀ abẹ́jà.
Ẹgbẹ́ ti gbọ́ Ẹgbẹ́ ti gbọ́ ẹ̀kẹ́ tó Àyìnkẹ́.
Ẹ ṣọ́ pẹ̀lú nǹkan tí ń sọ yìí ṣá. Sir, wèrè pọ́nbélé ni wèrè woman yẹn sir.
In fact, ó ready láti bu wá jẹ. Níṣẹ́ wá sá lọ.
So ọmọ Mr. Collins fa document ya.
Ó jọ mí lójú sá.
Mr. Collins padà lose contract yẹn. Well, Ní láti fún chairman ní report.
Ọpẹ́, mo rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì lórí o. Ọlọ́run máa fi wèrè dán wa ò bá mi. Mo rí irú èrí láyé mi.
Sori, èmi gan ò rí rí. Máa ń fetí mi gbọ́ ni, mi ò rí rí.
Lẹ́yìn ìgbà tó fún wọn ṣètò tó yẹ kó rọra máa mú lórí, ó lè fọ aya. Hey, the funniest part, bí àǹtí yẹn ṣe wà yẹn, bó ṣe fẹ́ ètò yẹn, o ò lè ẹ́ báwo sí ọkọ máa ní gbogbo.
Àní mi ò tẹ̀ rí irú ẹ̀rí sẹ́ ọpẹ́.
Èmi gan máa ń fetí gbọ́ ni. Kọ́lọ̀ máa fi wèrè dán wa o.
Àmì o. Jẹ́ ká tètè máa lọ sínú ọ́fíìsì. Ọ̀gá ò gbọ́dọ̀ bá wá níbi tá a ti ń ṣàbòsí o.
Èké is my hobby. Wọ́n ló kún rí gbogbo ẹ̀.
Àṣà gbọ́nbó.
Ṣáà ní ṣo.
Awo, ẹ disappoint mi gan o, kódà ẹ tún ti grace mi. Tẹ́lẹ̀ bá mọ̀ wípé n tẹ́ ẹ gbé fún mi ò ní ṣiṣẹ́, ṣé wọ́n mọ̀ ń lọ sí ìpàdé ayẹyẹ contract tí mo lọ gbàdé tí mo wá débẹ̀ tó bá gbogbo contract jẹ́, tó fàwé contract yá.
Irú rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Ó dá mi lójú tàdá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe iṣẹ́ àwọn bàbá bàbá mi ni.
Bàbá ẹ gbádùn mi sá, ó fa ìwé contract yá ni ó dábẹ̀rú o. Tó bá ti pé n tẹ́ ẹ gbé fún mi ṣiṣẹ́ ni tó yẹ kó dábẹ̀rú.
Ó fa ìwé ya.
Ó fa ìwé ya ni.
Ó fa ìwé ya.
Pátápátá.
Àìfi jújú jà àwọn olójú, àìfi jújú jọgbẹ̀rì, kí dúdú ọlọ kí mọ́lẹ̀ òde.
Mo dáhùn, ẹran yìí ti tọ̀ ọ̀tán, ẹran yìí ti tọ̀ ooo. Ha, kí ni mo fẹ́ sọ fún gàba yìí? Irú tọ̀ lórí ibú wọn ni wọn náà ń tọ̀ tó tọ̀ wèrè kiri. Ooo.
Kí ló ṣe
Alice, Alice, tèmi bá mi. Tèmi ti bá mi ní ẹran tí ọ̀gá gbé sọ mi, ẹran tó ọ̀gá gbé sọ mi, tí ẹni kí n máa sọ pé tó bá ti fẹ́ tọ̀ o, pé kí èmi o, kí n gbé tọ́ rẹ o. Ẹran ló ti tọ̀ yìí, ẹran ló ti tọ̀ yìí, èbó ń sún òsì. Ohun olórí ibú tí ò ní bá mi wáyé jọ́ mi.
Ìgbà tó wá tọ̀ nǹkan, ṣé tẹ̀lé ṣe wá ń gbọ̀n? Ṣọ́ọ̀gá fẹ́ mọ̀ bí wọ́n tàbí ọ̀rọ̀ tọ̀ ni.
Bó lọ kó o sì ní mọ̀ pé ẹran tọ̀ tẹ́ ṣégbà tí wọn náà débi ní ìṣẹ̀ṣẹ̀ ó gbóòórùn pé ìtọ̀ rùn nù bí ìtọ̀ ẹran rùn bí ni.
Ṣé kò tún wá sí solution mi? A dẹ̀ máa fọ̀. A dẹ̀ fún mi àtọ́ṣe fọ̀.
Sọ fẹ́ gbọ́, kò sí bó ṣe lè fọ ìtọ̀ ẹran tó, yóò sì máa rùn náà ni. Ọ̀gá mọ̀ pé ẹran yìí ti tọ̀.
Ó dá, kí ló fẹ́ ṣe báyìí?
Irú oorun jáde àti wo ni aláìsí pé mo lo oògùn oorun tèmi mọ̀ bá mi. Sórí ibi tá a gbà rè sọmọ pé pẹ́pẹ́yẹ, sọmọ pé tí ọkọ̀ bá gbá pẹ́pẹ́yẹ lójú títì gbàá, àwọn èèyàn wọn pariwo pé ẹ̀yà tètè, ẹni tó bá wakọ̀ wọn máa pariwo pé yé ẹ̀yà fowó ha lẹ́nu. Owó tí wọ́n máa ń sọ pé ẹ fi ha lẹ́nu, sọmọ tí wọ́n fi máa sọ pé kí ẹni tó bá fi ọkọ̀ pa pẹ́pẹ́yẹ àbí tí wọ́n bá ṣèṣì pa pẹ́pẹ́yẹ bákan bákan kó fi owó sí lẹ́nu ni pé ọmọ ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ àtẹ̀jẹ̀ èèyàn bákan kan náà ni, tó bá gbé lọ láàbù bákan kan náà ni, kò yàtọ̀ síra wọn. So wá rí ìtọ̀ àgùntàn déédéé ìtọ̀ obìnrin, kò bá àjọmọdé o, kò bá àjàgbàlagbà o, tí wọ́n bá gbé dé láàbù yóò ikú ọ̀nà. So wá rí ìtọ̀ àgbò, àgbò kò bá jóbùkọ náà, déédéé ìtọ̀ ọkùnrin ni. Kẹ̀kẹ́ náà ni o, kò yàtọ̀.
Kí ló fẹ́ ṣe báyìí? Ṣé wọ́n fẹ́ tọ̀ báyìí ní báyìí?
Tí mo fẹ́ sí náà nù, tí mo fẹ́ ṣe nù.
Ó máa tọ̀.
Èmi àti ẹláwàá jọ mọ́ tí ò ní jẹ́ kí ẹnì kankan tí ò ní jó jáde tó bá dé ò gbọ́dọ̀ rí ta o.
Kò sí wàhálà.
Táyé mi bá bàjẹ́, ayé ẹ bàjẹ́ o.
Tèmi ń tiẹ̀, ìwọ ń tèmi, à ní wàhálà.
Ọmọ pé tí mo máa ń ronú mi ò ní kíní ò ní lè.
Ohun tí mo fi wá sí fún wá gbóúnjẹ fún ẹran ni, torí ẹjọ́ tiẹ̀ ló jẹ́ kí n tún fi dá mi dúró báyìí.
Ó ti yẹ ọ.
Wá ṣe. Ẹ ṣáà ti ní solution sọ́wọ́ ẹ̀ báyìí.
Sáà sẹnu, bá mi sẹnu rẹ, bá mi sẹnu rẹ.
Olóyè,
Bàbá,
ìtọ̀ ẹran tí mo ní ẹ gbé wá tá a fi ṣe àṣejẹ fún ọmọ níjẹ̀lò, ọṣọ́ dá yín lójú pé tẹ̀ ẹran ni.
ètò ẹran ni.
Ìtọ̀ èèyàn lélẹ́yìí, eléyìí tí mò ń wò yìí.
Ètò èèyàn kẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ta lọ́tọ̀?
Ń wọ̀n bá yín gbélé.
Bàbá, ó di ọmọ kan mo fi sọ ẹran ìkókó máa sọ. Ká sì gbèsè ẹ̀ fún mi.
Àní ìtọ̀ èèyàn, ìtọ̀ èèyàn ò lélẹ́yìí tí mò ń wò yìí.
Ẹ ń bọ̀, ẹ dúró.
Káròdò ká sùn kí lára alẹ́ fẹ́ mu fún ìgbẹ́kọ́ ní ó gbára alẹ́ kú báyìí. Ọ̀gá ò sí nílé, kò sẹ́ni kankan lé báyìí. Ká sì fọ́ opportunity hùn àtẹ̀mí àti ẹ kó o gbóúnjẹ jáde, kó o dáná oúnjẹ tó wùn èmi àti ẹ jẹ, kájọ jẹ, ká gbádùn ara wa.
Ó sì jẹ́ pé àwọn oúnjẹ tó ti wà nú fíríjì tẹ́lẹ̀ ni, kó o wọnú fíríjì, kó o microwave oúnjẹ, kó o gbé jáde, àlẹ́ àlíkù ọ̀hún náà, ìwọ náà ló sì padà gba gbogbo ẹ̀ sára. Ìwọ náà ló gba gbogbo ẹ̀ sára. Ádáradá òsì, ádáradá wèrè, mọ tí ń bá kiri. Ọ̀gá ni sà. Ẹ ló sà.
Jamiu.
Yes sà.
Ìtọ́ ẹran tí mo ní kọ́ ọmọ sọ sóun ló gbé fún mi.
Ṣé ẹran àgbò?
Àgbò kọ́, ògúnfe ni.
Ah, wọn ò tí ì mógun fi wá o.
Mo rò pé o ti ya wèrè. Ṣètò ẹran tí mo ní kọ́ ọmọ sọ sóun lọ́tọ̀ tó gbé fún mi tí mo gbé wá bì?
Alágbára Ọlọ́run, ìta àgbò ní.
Aago mẹ́rin lọ́tọ̀.
Kò ní aago tí mo lè sọ pé ó tọ ìtọ̀ ń tán, àmọ́ yín tọ̀ ṣeré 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 ṣeré, àmọ́ tí má pa gbogbo ẹ̀ náà pọ̀ náà, má pa gbogbo ìṣẹ́jú tó fi tọ̀ pọ̀, kò lè ju bí ìṣẹ́jú 10 lọ.
Ó sì dán ọ lójú.
Ọlọ́run gbọ́, ìtọ̀ àgbò ni.
Ó dán ọ lójú.
Ẹ àní mo tẹ̀sí ẹ̀ wò, mo tọ̀ wò báyìí tí mo rí pé iyọ̀ wà nù ẹ̀, ìtọ̀ àgbò ni.
Ọ̀dà, jẹ́ bọ́lé.
Sá.
Jẹ́ bọ́lé.
All right sir. Ẹ ló sà.
Bàbá, ẹ gbúrò mi kọ sẹ́kọ̀ọ́, ẹ gbúrò mi ń bọ̀.
Wọ́n bàṣẹ́ jẹ́ mọ́lú ẹ̀ lọ.
Ha! Wàhálà ti dé. Ọ̀gá rẹ̀ fi irú ohùn mi bá mi sọ̀rọ̀ o. Wàhálà ti dé o. Ó dàbí pé ọ̀gá ti já lórí ọ̀rọ̀ tọ̀ yìí o. Tí wọ́n sì ń tẹnumọ́ tán tẹnumọ́ pé sọ dá ọ lójú Jamiu pé ṣé ìtọ̀ yìí, ìtọ̀ ẹran ni ìtọ̀ yìí, tí mo ní ó dá mi lójú, tí mo tún fọlọ́run búra lórí irọ́, kọ́lọ́run kò forí ẹsẹ̀ mi jìnnà ságàfúlà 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 ságàfúlà. Wọ́n tó wá sọ fún mi pé jẹ́ ń bá ọ lé o, jẹ́ ń bá ọ lé o, jẹ́ ń bá ọ lé, kọ́kọ́ ò bá mi lé lọ́gàá tí mo mọ̀, jẹ́ ń bá ọ lé lázà lọ kí wọ́n burú kójú ọmọ rìbí ẹsẹ̀ lóògùn ẹ̀. Èmi kọ́ ọ̀nà ìlú ọ̀dọ̀ wa yá.
Kí ló tó wá ń gbọ̀bọ̀ oúnjẹ wọn bẹ́ẹ̀ gbé wá? Wo ẹ̀wọ̀n olókùn sí Èwo ló wá ṣẹlẹ̀ tó wà ní jẹun?
Sọ̀rọ̀ oúnjẹ lè ti bẹ́ẹ̀ lẹ̀ yìí ni. Wo ọ̀rọ̀ oúnjẹ kó lè tó wà lẹ́yìn o, wàhálà ti wà o.
Wàhálà kí ló wà tó fi ní jẹun?
Wàhálà ti wà o, iṣẹ́ ti já lé mi lórí gidi ni o. Sọ fẹ́ gbọ́, sọ mọ̀ pé ọ̀rọ̀ ìtọ̀ ẹran ti bí ti mo dọ́gbọ́n sí, ọ̀gá ti mọ̀. Ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́.
Aláyé mi ti bàjẹ́. Ṣé mo gbọ́ tán ẹ̀mí ayé mi ti
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Alele ni ọ̀gá gbọ́dọ̀ bá mi lé mọ̀.
Alele kí ló ń sọ? Èmi wá ń kọ́.
Ẹ wo, àmọ́ jọ sọ lórí fóònù, àmọ́ balance lórí fóònù.
Bóòlù ṣe bẹ́ẹ̀ kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn.
Bóòlù ṣe wá fẹ́ wọ́ọ̀kì?
Lórí fóònù.
Bóòlù ṣe fẹ́ wọ́ọ̀kì?
Kò lè rí bẹ́ẹ̀.
Àmọ́ balance ayé tiẹ̀ lórí fóònù.
Kò lè rí bẹ́ẹ̀. Ṣé wàá ní jẹun ni?
Iṣu bàjẹ́ lóko èèmọ̀ wúlò. Àgbàdo bàjẹ́ lóko èèmọ̀ ṣe ṣòkìṣẹ́ kan. Má jẹ́ ó bàjẹ́ fún mi láyé mo wá. Kí má yà bójú jẹ́ láyé má fi wèrè sọ mí. Irú mẹ́ta ló wà nínú ayé. Irú
Jamiu! Jamiu!
Má jòyà lọ́dọ̀ mi.
Jamiu kọ́.
Jamiu sì lè, ó kàn ní kí wọ́n tilẹ̀kùn látẹ̀yìn.
Sá.
Kí ló dé?
Ẹ káà sà.
Ẹ lẹ. Jamiu dà?
Jamiu kò sí ní, ó ní bóun tilẹ̀kùn látẹ̀yìn ni sà.
Jamiu ò sí nílé. Níbo ló lọ?
Kò sọ kọ́kọ́ fún mi sà o.
Ẹ dáràn. Ń bọ̀. Ah, switch off lágbo ẹ sọ.
Ẹ bọ́ no battery.
No battery. Kò chájì mọ́júmọ́ ni.
Àtọ́nàmọ́jú sà.
Ah, hey. Aago yọ̀ lọ.
Ẹ network.
Ah, ẹ dáràn. Ìwọ àti ẹ dáràn nù léyìí. Ó ní kó bó tíkẹ́ẹ̀tì lẹ́yìn àbí? Ẹ mọ̀ ń bọ̀.
Ṣé kọ́kọ́rọ́ wà sí láì?
Mi ò mọ, kò jọ́ kọ́kọ́rọ́ fún mi.
Ṣé ká fọ́tò náà báyìí sàn?
Fi mọ́tò lẹ̀, ń bọ̀ dà.
Jamiu kọ́.
Mi ò mọ.
Ní jọ̀wọ́ fún mi bolo lọ.
Mo sọ kọ́kọ́ fún mi, ẹ̀wọ̀ ẹ fi mí lẹ̀, má fi tí kó bá mi o.
Eré pa àmọ̀ ìyàwó Jamiu. Ẹ kí òkè ṣé mi ò wá fi mọ́tò lẹ́ńtà báyìí? Mo fi lẹ́ńtà wàhálà àbí màá dúró lóru pẹ̀lú mọ́tò báyìí. Báyìí lọ gbé sínú kọ́mpáàdì yẹn, mo lè torí ẹ̀ lu ẹ̀wọ̀n bẹ́yẹn, olórí burúkú lọ̀gá yìí.
Ẹ Mrs. Giwa, ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa, ẹ gbàgbé management. Gbogbo tẹ́ ẹ bá lè ṣe sórí ọ̀rọ̀ yìí tí ó fi yanjú, ẹ ràn mí lọ́wọ́. Mo bẹ̀ yín ni, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin méjèèjì ni o, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí iṣẹ́ ọ̀bọ lọ́wọ́ mi. Ẹ wò wá láti mo ti ṣe, ẹ dákun.
Mr. Collins.
Yes ma.
Ọ̀rọ̀ yìí ti kọjá agbára wa. Torí pé chairman ti gbọ́, wọ́n ti report fún chairman.
Ìbámu ti rìpọ́ọ̀tù fún chairman sí kámẹ́rà wa bí a wà ní àárín ara wa ló yẹ kó wà, Mrs. Giwa.
Ó dáa, tó bá jẹ́ pé láàrin ara wa. Ẹ̀yin náà ìwé ni tẹ́ ẹ mú wá tó máa supervise iṣẹ́ tá a fẹ́ gbowó ẹ̀ fún yín. Òun ló ti ya wèrè yẹn.
Kò ya wèrè, disorder nìkan ló ní. Ń gbọ́ Àlàbí.
Àwọn ti yá àti tọ́jú wọn.
Lọ́dọ̀ àwọn oníyà tó gbẹ̀rù sọ̀rọ̀ jáde. Ẹ wò, ó ti ń wà òkè, ó ti ń wà òkè, gbogbo ẹ̀ ní ó níyànjú. Gbogbo tẹ́ bá fẹ́ kí n ṣe, ẹ jẹ́ kí n ṣe.
Ẹ wo, ó ti yé wa. Nígbà táwọn ti ya wèrè ń sìn, ká bá wa gbowó fún wọn. Ìgbà wo náà ní dáná sun owó?
Kò ní dáná sun owó, èmi ní ẹ̀kọ́ owó fún un. Ebi kò wọ́n supervise ni. Ara rẹ̀ ti ń yá ẹ. Gbogbo ogun tá a bá fẹ́ dá, ẹ wò ní mind kí n tó fún yín nìkan sí. Ẹ gbà, ẹ trust me, ẹ trust me, ẹ dákun.
Mr. Collins, tó bá yẹ pé nǹkan tẹ fíìmù àti colleague mi ló jẹ́ kẹ́ ṣe máa press wa, ó dà pé ẹ fẹ́ ká dá padà fún
Ẹ bá lọ bẹ̀ wò. Kí n mú fún yín 500,000 inú ogun tí mo fẹ́ gbà 200 million lọ́wọ́ yín. Ìrẹ́ pé mo fún yín bá tó fún yín sí i. Gbogbo ọ̀rẹ́ lọ́wọ́ yín mo fẹ́ kẹ́ ẹ ṣe. Ní tẹ́ bá tún fẹ́ kẹ́ ẹ fún yín, ẹ sọ fún mi.
Ẹ wo, Mr. Collins, management gan gbọ́dọ̀ rí wa bá a ṣì ń dúró bá yín sọ̀rọ̀, so àdẹ tí ìríṣẹ́ mi, ẹ má kó bá wa, kò sí ọ̀rọ̀ kan tá a lè ṣe sí i.
Mrs. Giwa, Mrs. Giwa, Mrs. Giwa, ah, ayé mi o. Kí mo fẹ́ ṣe báyìí lórí ọ̀rọ̀ yìí o. Alábí, kí ló ń wò ó?
Sá. Mrs. Giwa.
Kí n tiẹ̀ tó wò wọ́n?
Inú bí mi sí wọn ni.
Sí gbogbo ọ̀tá sọ kalẹ̀, kò sí kankan tó fẹ́ sọ sí.
Ẹni kí n má dà sọ́rọ̀ mọ́ ní sá.
Ọjà wa dá sí, wa dá sí báyìí. Ah, àbí sọ̀rọ̀.
Márùn.
Igbó ló fẹ́ rò dábàá yìí.
Márùn sísìn.
Ọjà rò. Nítorí o ti pẹ́ jù, sọ̀rọ̀ sọ̀rọ̀ ni, bá mi sọ̀rọ̀, kí ló tó bẹ́rí.
Ṣe rí àwọn Mrs. Giwa yẹn, aláìdáa ni wọn.
Ok, kí ló dé?
Ẹ jẹ́ ká gba owó tá a fún wọn padà. Tí mo rò nìyẹn.
500,000 dáfún.
Bẹ́ẹ̀ ni, owó ni.
Alábí, sọ ọmọ tó ń sọ lẹ́nu. Kọ́ńtrátì 200 million mo fẹ́ gbà mí. Tí wọ́n bá pè é pa lọ́la ńkọ́?
Wọn ò ní kó àláìláì.
Wọ́n sì pè fún wọn ni. Wọ́n sì mọ̀ fún wọn ní pé àpàdà.
Kò yẹ mọ̀ pé madam ti bà nǹkan jẹ́.
Sí kò fẹ́ sọ fún mi náà?
Kò sẹ́ni gbèsè fún mi.
Sórí ẹ pé sá, ṣé Fọláṣadé lọ́ba ikú ti ya wèrè? Sórí ẹ pé ọmọ tó ń sọ lẹ́nu.
Ẹ má bínú sá.
Yá lọ. Kó nu mọ́tò. Ibi tó rẹ̀ ti yí gẹ̀rẹ́, tí o lè wà ní délé ayé, tí o lè wa mọ́tò ìdílé ayé.
Professional ni mi sá.
Ọ̀ya, kó nu mọ́tò.
Ẹ wọlé sá.
Ìgbọ́n ni kọ́kọ́ kìkì. Kọ́kọ́ kìkì náà káwọn kó ìrètí ẹ̀ pé. Torí gbogbo tó ń ṣe kò tiẹ̀ bá ńlá mu. Kọ́kọ́ kí àní ọ̀ ẹ̀ ń lẹ fóònù mọ́ o. Ìlú wo tó rẹ o, ìlẹ̀ mọ́ mú o.
Fún mi lóúnjẹ jẹ wèrè méjì. Ah, wèrè méjì.
Afá mo ṣe ń bọ́rọ̀ mi lọ. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi àtọkọ mi kò sówó lọ́wọ́ wa. Ṣùgbọ́n mo wá sùn, mo lálàá. Mo rí pé èmi àtọkọ mi à ń jáde lọ. Nínú àlá yẹn, àìtí ì jẹun, ebi ń pa wá. Lábá kan àkìtàn yìí, oúnjẹ tó dá wà lórí àkìtàn yìí. Lọ́kọ mi bá ní ká yà ká jẹ, ń bá ní irọ́ ká má jẹ, ń bá bẹ̀rẹ̀ sí í fà. Ló bá ní ká jẹ, ń bá ní ká má jẹ, ló mú ìta jí nìyẹn. Tí mo dẹ̀ ti lálàá, tí mo sùn, tí mo jí, tí mo rántí ẹ̀, ó máa ń lágbára tó máa ń ṣe àfà. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá, Ọlọ́run ní jẹ́ á jẹun lórí àkìtàn.
Alájà, Ọlọ́run ó gba gbogbo wa. Ìdìnnà sirata lè mustakima, ìdìnnà sirata lè mustakima, ìdìnnà sirata lè mustakima. Ọba finimọ̀nà lọ́bọ̀ Ọlọ́run. Alájà,
Sà.
ṣe rí àlátẹ láì lóòótọ́, àlá tí ń bani lẹ́rù ni. Àmọ́ ẹ fọkànbalẹ̀ torí kò sí tó tóbi báyìí tó jàdúrà lọ. Èmi ò wá wọlé alú àlálẹ́ yìí báyìí. Bó wá ti wá dọ̀la ẹnì kọ̀ọ̀kan yóò wá rí mi. Torí àlá tẹ́ ẹ sọ́lẹ̀ yìí, ẹ̀yin kọ́ ló bá wí. Ọkọ yín làlá náà bá wí. Tẹ́ bá rántí, ẹ̀yin sọ pé kẹ́ má lọ jẹ oúnjẹ orí àkìtàn. Ọkọ yín fàyín pé kẹ́ ká lọ. Yìí ló túmọ̀ sí pé ọkọ yín làlá náà bá wí. Bẹ́ẹ̀ bá ti wá délé, ẹ sọ pé mo ní kí wọ́n yọjú sí mi láàárọ̀ ọ̀la.
Ó dáa.
Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run lọ́lá ànábì Muhammad, á rí yọjú sọ̀rọ̀ náà. Ẹlẹ́ ẹlẹ́. Bàbá, èmi mo ní kí alájà ìyàwó yín, mo Nǹkan sọ fún yín kẹ́ ẹ yọjú sí mi lórí àlá tí wọ́n ní ọ̀wọ́n ńlá. Torí ẹ̀yin gangan làláwọn náà bá wí. Bẹ́ẹ̀ ni, ẹ ńgbà tá a wá wọlé alúwà lórí àlá náà, a wá rí i pé ọ̀rọ̀ yín ò gba hàn tú, bẹ́ẹ̀ kò sì gbàṣẹ jẹ. Sùúrù lásán báyìí ń lọ̀rọ̀ yín gbà. Kẹ́ má sáré kọjá kádàrá, ohun ọwọ́ yín ò tó, kẹ́ má fi gọ̀ǹgọ̀ fà á kó má bàa lẹ́yìn. Bàbá, ṣe rí àárín nǹkan jẹ, àròwó ná, àràṣọ wọ̀, ọ̀rọ̀ ọ̀la nípele ńpele ni. Bẹ́ẹ̀ ni, ẹ wò mí wò, ṣẹlẹ̀ lòmíì, ọ̀la àárọ̀ ni ó kọ́ mọ̀, bó bá ti jí láàárọ̀ báyìí lọ́lọ́ bẹ̀rẹ̀ sí wá wá. Bẹ́ẹ̀ sì ni àwọn míì wà tẹ́ pé ọ̀la ọ̀sán wọn kọ́ mọ́ wọn. Lọ́sàn-án wọ́n bá ṣe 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 láàárọ̀, ó sì dọ̀sán, wọ́n bẹ̀rẹ̀ sí rí mú. Àwọn míì wẹ̀wẹ̀ ọ̀la àrọ̀lẹ́ má lè wọ́n kọ́ mọ́ wọn. Wọ́n gbìyànjú láàárọ̀, wọ́n gbìyànjú lọ́sàn-án. Tó bá wá wọ bíi 70 lówó yóò bá búyọ, irú wọn wọ́n pé ọmọ ti dàgbà, owó rẹ̀ bá dé o. Ẹ̀yìn bẹ́ẹ̀ àwọn kan sì tún wà, wọ́n gbìyànjú láàárọ̀, wọ́n ṣe tọ̀sán, wọ́n ṣe talẹ́, wọ́n gbìyànjú títí títí, wọ́n ṣe wàhálà, wọn ò ní bá irú wọn, wọ́n sì máa tara ọmọ là.
Tara ọmọ là?
Bẹ́ẹ̀ ni.
Ṣé yẹn lè tara ọmọ là ni?
Bàbá, ẹ wò mí wò, bí kéèyàn ò bímọ ọkùnrin àbọ̀mọ obìnrin tó lórí ìfẹ́ president. Ẹ rí i pé ọlá ti dénú, ọlá ó bá wa yí wọnú ara wọn. Ẹ n tí wọ́n ń pè ní pé èèyàn tara ọmọ lànà. Ẹ irú ògo bẹ́ẹ̀ òun rí pé Ọlọ́run kọ́ mọ́ yín. Ẹ ní láti ṣe sùúrù ni o, pàápàá jùlọ lórí àlá tíyàwó yín lá pé ẹ wọ́n ń jẹun lórí àkìtàn, ẹ wàá sá fún nǹkan ìgbín, nǹkan dọ̀tí, ẹ jìnnà sí ní tí o bá ń ṣe tí ẹ yà wọ́n jìnnà sí báyìí kétékété. Ẹ bá bẹ̀rẹ̀ sí gbàdúrà, lògbò yóò bá dé lẹ́bàá tara ọmọ la.
Ká má jẹun ẹ̀gbin, kí n má ṣe nǹkan wọ̀ sí, kí n má sáré ju kádàrá lọ, kí n má gba nǹkan tí ì ṣe tèmi, kí n dúró nígbà tọmọ máa là mí, tí ọmọ mi máa fẹ́ bí president, àbí tọmọ mi máa fẹ́ bí governor, àbí ẹ̀fọ̀kan ẹ̀ náà ní ìjọkíjọ ìbàjẹ́ bá ti pé 90 years. Ẹ sì sà, èlé lówó yín?
Bàbá, a ní ká gbowó lọ́wọ́ yín.
Ẹ lè gbowó náà, ẹ ṣiṣẹ́ fún mi.
Ní ti Jamiu fojú mi rí ni o, ní tó sọ mí dàrí o, àbúrò rí mi báyìí, ó ti sú mi pátápátá. Èyí sáìtì mi ò lè lọ. Ṣé bá a fọmọ sínú ilé pẹ̀lú kọ̀ǹdíṣàn máa gba sáìtì lọ ni? Ẹ́ ó ti sú mi, mi ò mọdún tí mo fẹ́ dọ̀rùn lásì.
Ọ̀rẹ́ mi, kò sí problems. Mo níbi kan tí mo lè mú ẹ lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àti rí ẹni yẹn ló nira, èrò pọ̀ jù. Iṣẹ́ ló ń fọwọ́ gbàdé tí kan tó rí.
Àfọ̀gbàdé tì.
Ọdún 2 alẹ́ máa rí. Bẹ́ẹ̀ ni, èrò pọ̀ jù ló ń lọ sọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Èló la fi gbàdé tì?
Á tó 3 million.
3 million?
Bẹ́ẹ̀ ni.
Láì lọ ẹ́mbásì.
Èrò pọ̀ gan-an. Ní ọdún 2 mẹ́ta wọn èèyàn rí. Àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ làwọn èèyàn bribe tó ń fún lówó kan tó rí owó ń gbó lọ́wọ́ èèyàn. Bẹ́ẹ̀ ó lè débẹ̀ sí owó tó bá wù sí kó má gbó lọ́wọ́ yìí.
Èló lówó iṣẹ́ tiẹ̀ kankan tí ó gbà?
Àní kò ń gbowó.
Kò ní gbowó.
Láyé kò ń gbowó, ṣùgbọ́n àtìlẹ́ rí. Èèyàn fẹ́ tọ́ méjì ẹ̀ pa.
Ẹ̀yin tí a jẹ́jẹ́ ń gbìyànjú ẹ̀. 3 million náà pọ̀ nítorí ọmọ. Kí mo ṣiṣẹ́ fún? Gbogbo làálàá àkókò tá a lọ tá a bọ̀ ṣe torí ọmọ náà ni. Kódà kódà wọ́n gba 10 million mo ṣe tá àti fún.
3 million ò pọ̀ torí ọmọ.
Kó fẹ́ gbalé ìwú gbàgbélé lẹ̀. Torí ọmọ láti ṣe wàhálà.
Ṣé pé wọlé kò 3 million lẹ torí ọmọ?
Kí là ń ṣiṣẹ́ fún? Torí ọmọ láti ṣiṣẹ́.
Ìgbà tí mo á bẹ́ẹ̀ ń jọ́sí torí ọmọ tèmi, ṣó sọ pé kò sówó? Ọ̀rẹ́ mi, ẹni bá kú ní kùlà bá jáyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀ fẹ́ sanwó project ẹ̀ ní school, pẹ̀lú school fees ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ ọmọ yìí sọ̀rọ̀ lálùbáríkà.
Kò síbi tí mi ò ti dé. So 850,000 ni, kò dẹ̀ síbi tí mi ò ti dé. So ọmọ ìlú sọ pé ká wá sọ̀dọ̀ ẹ̀, òun tó pa ti tọ̀ ní ìkàn wá báyìí tó ràn wá lọ́wọ́ gbogbo ọ̀nà bá máa bá gbé gbà kí ní owó school, owó final project san, mo ṣe wá sọ́dọ̀ ẹ̀ di.
850,000. Àsìkò òjò la wá wà yìí. Ìwọ náà pé ọmọ pèsè developer kì í yá lásìkò òjò. Tójò bá ti ń rọ̀ báyìí, àti ẹ tí ń ta búlọ́ọ̀kù, ẹ tí ń ta sìmẹ́ǹtì, tí èèmọ̀ bíríkìlà, inú wọn ẹ̀ dùn. Kò sí iṣẹ́ kankan lásìkò yìí.
Ọ̀rẹ́ mi ò bá fẹ́ bá mi kó tẹ̀ bá mi lọ sí báǹkì ẹ̀ kó bá mi yàwó ẹ bẹ́ẹ̀ Tí gbogbo ẹ̀ bá dẹ̀ ṣe jọ́bíjọ́bí wà á dẹ̀ kéde àwọn yẹn wà á sọ padà.
850,000.
Bẹ́ẹ̀ni.
Owó project àtọwọ́ Ẹ kí ló wá mú òun wá fún?
Àti owó school fees, bẹ́ẹ̀ni. Ìdí tí mo fi mú ọ̀rẹ́ mi, tí n bá délé, tí n bá mówó délé, kò ní mọ yìí wàrà láti mo ṣe tí mi ò fi mówó délé. Tí n bá tún wá mówó délé náà, kò ní appreciate tó mọ fáwọn ẹni tó fún mi lówó yẹn. Mo sì fẹ́ kí n mú wa ó yà dọ̀bálẹ̀ kó kí ọ̀rẹ́ mi.
Ṣé ìwúlẹ̀ lọ́tọ̀ balẹ̀?
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà. Ẹ ṣé gan ni sà.
Kí ló dé? India lọ sùkúl ni.
India kọ́.
Ní àwọn India ní ẹ máa di àwọn lẹ́sẹ̀ ń báyìí. Dìde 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 dìde.
Ó ní kò dìde, ṣé mo sọ fún ẹ? Ọmọ ìlú dẹ̀ rántí ẹ̀ tó kí wọ́n bá ẹ pé tí bá dọ̀dọ̀ rẹ mi wà á dé assist mi.
Ńgbọ́.
Yes sir. Ọjọ́ yẹn ó kàn sọ sí mi, mo kọ̀ rí mọ́tò yìí tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa ni. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀ká yìí láì ìpẹ̀lẹ́.
Yes sir. Yes sir.
Mo sọ fún ẹ, tí bá ti dọ̀dọ̀ rẹ mi kò deny mi ni. So a ṣe.
Ẹ àsìkò òjò la wá wà yìí. Bàbá yìí náà mọ̀ pásìkò òjò la wà yìí. ₦850,000 nítorí ọmọ. Ọlọ́run ọmọ tí ó sìn yẹn. Sáà mọ̀ sìn. Ẹ ọmọ ṣe alábìkú àgbà fún àmọ́ ni. Níbo? Ẹ ọmọ tí màá ṣe, màá bá wá 150,000.
150.
Ẹ bàbá 150,000. Tuntun lọ sọ́dọ̀ àwọn èèyàn míì káàkiri, kọjá sọ́tún kọjá sósì. Yóò pé.
Ọ̀rẹ́ gbọ́dọ̀ fẹ́ kí tìrí 700,000 tó kù tó lọ lọ.
Ó rí tó bá yọ 150, ó rí òkú ìṣẹ́jú mélòó. Màá bá 150 ọmọ yìí.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má yẹ káyé mi bàjẹ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Ọmọ yẹn yọ kókó sẹ́yìn o.
Ẹ jọ̀ọ́ sá.
Mo kàn padà sẹ́yìn mọ́. Adéwálé, mọ́ padà sẹ́yìn mọ́. Ẹ tí nǹkan bá ti lọ ẹja fojú fo ni. Má bínú, orí bẹ́ẹ̀ gbaná ni. Gbogbo nǹkan láyé mọ́ọ̀dù níbi àṣà àwọn eléyìí. Ó ti jẹ́ pé mọ́ọ̀dù tí mo wà ní ọ̀dà. Má bínú.
Ó dà, kò sí problem. Mo gba tírí mi lọ kankan. Bẹ́ẹ̀ ni, àwọn fowó mu déètì kankan. Ó kàn fẹ́ kó mọ̀ pé tí Ọlọ́run bá kọ wá pọ̀, ó yẹ ká máa ràn ara wa lọ́wọ́. Ó yẹ ká máa ràn ara lọ́wọ́. So mo ṣe fẹ́ tí mo ṣe fẹ́ kó mọ̀ ní kò sẹ́ni máa gbọ́ kọ́ sọ́ba sọ pé ó yá lóde sí i bí ká lọ síbẹ̀, mo rẹ́dí láti Ó yá.
Ó ti yá. Ẹ gbà mí.
Wèrè méjì o, àwèrè méjì. Káyé má fi bà mí ní. Ohun tó ń dùn mí nínú má bà mí nínú jẹ́. Ará ìta wọn lábòókì jẹ́. Wọn lábòókì jẹ́. Wọ́n máa fi wèrè dán mi wò. Ṣòkòtò tó ń ṣiṣẹ́ àárọ̀ oko ló ń gbé. Ọ̀tọ̀ ṣáà lówó, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ ní.
Ọ̀rẹ́, níbo la ń lọ?
Ìdí táwa ni.
Ilé yìí. Mo ti dé bírí.
Lóòótọ́ ló ti wá bírí, àmọ́ wíwá tó wá lọ́jọ́ náà ọ̀ farabalẹ̀. Àìfarabalẹ̀ rẹ ni ọjọ́ orí yanjú sí.
Ifá, kí náà bá Báyọ̀ báyìí?
Adìẹ tó bá da fánù náà láfi kó.
Bí báwo?
Ọmọkùnrin tó tọ ìtọ̀ níjẹ̀lò tó pè nítàgbò, òun náà lẹ́wàá wá síbí. Kò sí ohun tí ó ṣe o, ìtọ̀ yẹn náà ni ó tọ̀ tèmi ò fi ṣe àṣejẹ tọmọ yẹn jẹ, bọ́bá ti jẹ ọtán.
Tó túmọ̀ sí wípé àfi ká wá Jamiu kan.
Bẹ́ẹ̀ni.
Báyìí tó láti ní ọ̀dà àfikà wà.
Ó ti dà ẹ bàbá àyà bẹ́ẹ̀ lẹ́nu ẹ á wà ẹ ṣeun bàbá.
Iṣu bàjẹ́ lóko èèmọ̀ wúlò. Àgbàdo bàjẹ́ lóko èèmọ̀ ṣe ṣògì ṣẹ́gbọ́. Má jẹ́ ó bàjẹ́ fún mi láyé mo wá. Kí má yà bugi jẹ́ káyé má fi wèrè sọ mí wò. Irú mẹ́ta ló wà nínú ayé. Irú oró, irú pẹ̀tẹ́.
Ẹ dákun, ẹ Jamiu la béèrè.
Dàdá mi ò gbé mi báyìí, mo ti padà sílùú ẹ̀.
Níbo lú ẹ?
Èrúwà.
Èrúwà. Ṣé Èrúwà ní ìlú ẹ ni? Sọ́pọ̀ Èrúwà ni.
Kò pé lóru wà fún mi, Ìbàràpá méjèèjì ló pè.
Ẹ níbo wà ní Èrúwà wa? Ṣé Ìbàràpá 11 ló wà ní? Ọkọ̀ ọmọ sọ bẹ́ẹ̀ tí ọlọ́pọ̀lọ́ rárá. Àbórí yóò pè é. Ibẹ̀ ló wà.
Kò sí bẹ́ẹ̀.
Kí ni?
Igbó ọ̀rà, làlátẹ̀, ìgànná.
Má kàkà kúkà fún mi jáde, sọ fẹ́ jọba bẹ́ẹ̀ ni. Mo ní ọmọ sí máàpù bíi ni. Obìnrin ìdákun fún mi ní àdírẹ́sì ilé igbó ọ̀rà jáde àbí ilé igbó lọ́wọ́ àbí ìwà ni.
Mi ò láìdíà, ìmọ̀ tó wà.
Mo wá wọ báyìí, bó la ti fẹ́ ṣe báyìí náà.
Jamiu ṣe ṣe báyìí fọ́gà. Jamiu ṣe ń da ọ̀gá láàmú.
Fọ́ Jamiu dẹ́.
Àdìo jámọ̀ bá ṣe wá pé gógógógó jámì jámì kọ ẹni tó ń dá wà láàmú ni o, jẹ́ kó rí ìró pé o. Ah, sọ́bẹ̀rù wà níní. Àmọ̀ wà dáná báyìí bó láti fẹ́ rọmọ ìtúrí Ọlọ́run.
Ẹ jẹ́ àní problem sá àdáná sá.
Kẹ̀lẹ́.
Ṣé ẹ mọ̀ pé ní ọjọ́ tí ó ń ṣe party àwọn family ẹ̀, èmi ò lọ, èmi gbé lọ lọrin.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí tẹ́lẹ̀ fi ń kì í pé máa wọlé ọ̀gá o, tẹ́fí lọ mú àpáta wà nù mọ́tò.
Kí ìròkórí rẹ pé ara eléré mọ́ kíyàn náà kọ́ ni. Bó o láti rí ni mo sọ, bó o láti máa dírẹ́sì Mọ́jọ mọ́tò kankan mọ́.
Mo sọ kó lè yé yín ni sá. Ẹ tí mo fẹ́ sọ ni pé kúkú ló tẹ̀lé ńjọ́ yẹn.
Kúkú tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ ni sá.
Ó yá, pé kúkú fún mi. Pípé kúkú.
Inú mọ́tò máa ń bẹ̀ wá sá, mo kọ́ sínú dáàrí.
Mo dáná báyìí. Àwọn kìí sábẹ́ sí fọlọ́ ọ̀yá wa múná báyìí wọ́n dáadáa ẹ bá lọ ẹ sì kò sí.
Inú dáàrí ló wá sá.
Ẹ lọ́dọ̀ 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 àjà àdàbọ̀ lórí ikọ̀ ọgbọ́n àbúkù lè dé ní. Ah, ṣé wọ́n mọ̀ fi nọ́mbà sínú bàtí fúnra yẹn mọ́tò tẹ́tẹ́ tẹ́tẹ́.
Ah, àbùkà jẹ́ sá.
Kí ló tún dé? Olórí kúkú bọ̀ lọ́bọ̀ àti ẹsẹ̀ ẹ̀ wájà gbèrè.
Ọ̀nà yóò dáa rárá sá.
Ọ̀gá sà.
Kẹ́ni?
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ sáré tọ̀.
O fẹ́ tọ̀?
Bẹ́ẹ̀ ni, tọ̀ yẹn ń gbọ̀n mi gan.
Dúró fún yọ lọ tọ̀.
Omi wo ló mú tó tọ́ kiri bí àkèrè báyìí?
Tọ̀ náà.
Ẹ̀yin ló sọ pé Peter lọ ó ṣe kínní.
Ẹ ṣe kó má tọ̀ sórí títì ni.
Ẹ má bínú sá.
Nígbà tó ti pé odò pápá fún kádókò lé.
Ọ̀nà yóò dáa rárá. Abẹ́rẹ́ bó ṣe gbàgàgbàgà.
Kò sọ́nà tó dáa. Gbogbo rẹ̀ dáadáa gbogbo ilẹ̀. Ṣé mínísítà of road náà ni? Àbí?
Ẹ má bínú sá.
Ọ̀nà ọ̀run gán dáa ni.
Tó fẹ́ tọ̀ fẹ́ tọ̀ fẹ́ tọ̀. Èmi gàdé bí ń pa mi tó sọ pé bí ń pa mí. Ẹ kò kò kò.
Bá a bá délé ọmọ jẹ mọ́pọ̀ wèrè fún mi o. Èyí lè fóònù mọ́ létí o. Mọ́pọ̀ wèrè fún mi o.
Yes sir.
Hello, Alice.
Hello Jamiu. A ti wà nínú ìlú ẹ báyìí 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 o, èmi àtọ̀gá.
Ẹ ti délé àlátẹ̀.
Ẹ ọ̀dọ̀ ẹ̀ là ń bọ̀ o. Kó mọ bó ṣe máa ṣe rẹ o. Mo pa ọ́ fún ọ pé mo fẹ́ wá tọ̀, mo ṣe wá pè é sí i o.
Wo, máa pè ọ́ padà, máa pè ọ́ padà. Máa pè yé.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Ẹ bọ̀dá mi, ẹgbẹ́ bọ̀dá mi.
Èmi dé tó mọ́ ó dé kó mọ́ ṣe wọ́n wọ́n kiri lé, kí ló mú ọ?
Mo ní sọ fún yín pé mo ń travel. Mo fẹ́ sáré travel bye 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 bye, mo fẹ́ sáré dé Màídúgùrí.
Badagry.
Badagry yín wò ní gírí. Mbà mo fẹ́ dé Màídúgùrí.
Tá ń gbéṣẹ́ òjijì fún ọ tó ń sáré lọ
Mo gbéṣẹ́ fún mi, èmi mo gbéṣẹ́ fúnra mi lọ́hùn.
Ilẹ̀ Haúsá.
Èmi mo mọ tí mo wá kiri.
Ilẹ̀ Haúsá.
Bó ṣe rí nù.
Tí wọ́n sọ pé oríṣiríṣi ń ṣẹlẹ̀ pọ́n para wọn ń sọ oríṣiríṣi.
Kò sí nǹkan kan ní Màídúgùrí, Bọ̀nú ni wàhálà wà. Bọ̀nú ni wàhálà wà.
Ó wá ti lẹ́bí lọ́hùn tó máa sọ fún bí nǹkan bá ń ṣe ọ́.
Ẹ má wọrí, màá kírètì ẹbí lọ́hùn.
Ó kírètì ẹbí.
Màá kírètì ẹbí mi
lọ. Ìranù ń ṣe ọ́. Kí ni ṣe gan?
Mò ń bọ̀ ẹ̀dọ́ dé mi.
Kí ló dé?
Bọ̀dà síìmù mi ni.
Bó ni kò ṣe?
Gbogbo ẹ̀ ń bá ti pè mí, ẹ mọ bá rìsíìfù kọ́.
Ṣó o ya wèrè?
Tẹ́mi bá ti ṣe síìmù mi, màá pè yín sẹ́yìn.
Àfọ àwọn kí ni mú ọ dẹ́?
Bọ̀dà tẹ bá dì.
O fẹ́ kí n máa wọ̀ kiri ni.
Màá sẹ́yìn o.
Kí ni ṣe ọ gan?
Màá sẹ́yìn o, ẹ má jẹ́ nǹkan yín lára.
Nǹkan mi.
Ẹ má mú bí ilẹ̀ tó ń gbé.
Yé yé. Ṣé nǹkan mọ̀ ní bá bí ọ ni? Mo mà dára, ọmọ ìmọ̀ ìyá wèrè po. Síbí síbí síbí.
Sọ o lè dáadáa, o lè gbẹ́sẹ̀ lẹ̀. Tí bá gbé gbàdì fún ọmọ ọkùnrin. Wọn náà ní ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ pẹ́ sà.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ ǹlẹ́, mò ń bọ̀.
Ẹ jà. Ṣé bí ibi gangan ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ́ sà. Ẹ káàsán. Ó jáde. Kọ́ mọ́ bàá sí ni Jamiu lábẹ́rẹ́ sà.
Láti bo.
Ẹ àwọn ní ọ̀gá wa, ọ̀gá Jamiu.
Ọ̀gá rẹ̀ ni, ọ̀gá rẹ̀ ni, ẹ ṣe yẹn dáadáa. Èèyàn burúkú ni yín. Kí ló dé kéèyàn ni yín? Èèyàn kéèyàn ni yín náà. Kọ́mọ wà lọ́dọ̀ yín, ẹ̀dẹ̀ sákẹ́ lójijì. Wáwù. Ṣèbí Yorùbá ní pé kú bá ṣe bí wọ́n bá ṣeré, àfọwọ́gbàlẹ̀ jì ni.
Ní ìgbàlẹ̀ náà la wá pé kẹ́ fọwọ́ rẹ̀ jìn wá, ẹ̀ dákun ẹ̀ ṣàánú wa. Ẹ bá ń pe Jamiu jáde.
Nígbà tẹ́ ṣe bí tọ́lẹ̀ wá wá síbi lẹ̀ ń tẹ́wọ́ pẹ́.
Mo dá dúró náà, wọ́n náà sì sọ̀rọ̀ sí wọ́n.
Mi ò lè má sọ̀rọ̀ kẹ́ má sọ̀rọ̀.
Mo fún ọ lọ́rọ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe sá, ẹ ṣe ẹ má bínú, ẹ ní bínú sí wa ni. Lóòótọ́ lọ́gàdá dúró.
Aṣọ yìí ò pé.
Ẹ̀yin lè sọ́njọ́ ẹ pé jẹ̀mbẹ́lẹ́ o, jẹ̀mbẹ́lẹ́ o, jẹ̀mbẹ́lẹ́ jẹ̀mbẹ́lẹ́ ló pàdé tó fi lọ.
Èyí ṣe pé wọ́n há halẹ̀ mọ́, ṣé ó ti di pé mo dá dúró nù? Mo halẹ̀ mọ́ ni. Ètò ẹ̀yẹ pé wọ́n tọ́ tọ́ bẹ́ẹ̀ wọ́n sì pè fún ọ ni. Ẹ dákun ń gbọ́dọ̀ wà, ẹ bá ń pè jáde, ẹ bá ń pè jáde nínú ilé sà.
Ẹ tọ́ra yín, bó ti bá ti ṣe ń dúró yìí, ó ti mórí lórí bí ọkọ̀ Bàdúgùrì báyìí. Bàdúgùrì ló ń lọ báyìí.
Kí ló lọ sí Bàdúgùrì?
Ọlọ́run wá sẹ́mi lọ ni.
Ẹ wá gbà mí, mo mọ̀ dáná kẹ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìyẹn kò tí ì lè ju ṣẹ́jú 10 lọ tó kúrò ní bẹ́ẹ̀ bá rí dáadáa ẹ bá ń dìkọ̀.
Ibo jẹ́ tí wọ́n kọ̀ wọ́n sí wọn bọ̀ bẹ́ẹ̀.
Ẹ má fẹsẹ̀ sọ, ẹ mọ́ tó ṣẹlẹ̀. Nọ́mbà tó wà lọ́nà mo ti pè switch off ni. Ẹ fún wa nọ́mbà tá a lè pè sí ọ̀gá fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ tẹ́ra yín nìyẹn.
Kí ló dé?
Ó ti yọ síìmù ẹ̀ fún mi, ó ti ní kí n máa bá òun rètí wo. Ó ti yọ síìmù ẹ̀ fún mi o.
Ṣé kí ló dé kò ní ní fóònù mọ́tì kúrin ni?
Àìsàn mọ̀ tẹ́ ṣe fún tẹ́ fi halẹ̀ mọ́ tó bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ pa òun.
Mo tèmi wá mo dáná yìí.
Wọ́n sọ pé àwọn máa pa àwọn náà kọ́ náà bá lé ní.
Mọ kalẹ̀ mọ́ ni. Kíyàn halẹ̀ mọ́ mọ́ tó bọ́ sẹ́lẹ̀ tó kù.
Ẹsẹ̀ tèmẹ́sẹ̀ yìí kò lè báyìí.
Ẹ sà, ẹ wá sà, ẹ sà, ẹ wá sà. Ẹ wá gbọ́, ọ̀gá bá máa yọjọ́ sà.
Ọyọ ya ẹjọ ẹjọ ẹjọ.
Olórí burúkú lọ, olórí burúkú ni.
Ṣé kò sọ fún ọgbọ́n wọn?
Ẹ jáde, ẹ sọ fún wípé tó bá fún 500,000 ẹ provide jami ẹ ní provide ẹ.
Ọlọ́run.
Méjì, wèrè méjì, ohun tó ń dùn mí nínú, káyé má fi bà mí nínú jẹ́.
Bàbá, ẹ̀yin kọ́ yìí, kò síbi tá àwa Jamiu dé o.
Ó ti o.
Adélu wọn nígbà adélu wọn, wọn ló tó ti kú òòlù, wọn ló ti lọ Maiduguri. Káwé káfọ ààrẹ o, kí ni ṣíṣe?
Ẹ ò rí.
Ààrẹ.
Gbogbo eléyìí máa ń múṣẹ́ gùn ni. Máa ń múṣẹ́ gùn ni. Ọ̀dà ẹ̀ ń gbọ̀ wá jẹ́ wípé ẹ ò rí i.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ sì ti wá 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 tẹ́ ẹ ò rí. Ǹjẹ́ ẹ mọ ohun tá a tún ṣe báyìí?
Àwọn ọmọ bàbá, ẹ là lóye o.
Ẹ máa ní láti wá ẹni tí a tún ta wèrè yìí fún o.
Káwé nìkan
Bẹ́ẹ̀ni.
tí ó ra wèrè o.
Bẹ́ẹ̀ni. Ẹ wọ èèyàn kan tá a gbé sí lára padà.
Bàbá, ẹ sì lè bá rí yẹn lọ́dọ̀ yín.
Ẹ pẹ́rẹ́. N ò lè rí. Ẹ náà lẹ́ ṣiṣẹ́ ibẹ̀.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ bá ti mú ẹni ọ̀hún wá fèmí, ẹ dá yòókù dá mi.
Máa gbìyànjú.
Dá yòókù dá mi.
Máa gbìyànjú. Ẹ ṣé bàbá.
Iṣu bàjẹ́ lóko èèmọ̀ wúlò.
Ẹ ṣé.
Àgbàdo bàjẹ́ lóko èèmọ̀ ṣe ṣògì ṣẹ́gbọ́. Má jẹ́ ó bàjẹ́ fún mi láyé mo wá. Kí n má yà bugi jẹ́, káyé má fi wèrè sọ mí wò. Irú mẹ́ta ló wà nínú ayé. Irú wóró, irú pẹ̀tẹ̀, irú kí lèyí o. Irú kí lèyí má jọyà lọ́dẹ mi. Èdùmàrè ṣọ́ mi, ṣọ́ ẹ̀mí mi. Ṣọ́ mi, ṣọ́ mi o.
Wọ́n lè ní kí wọ́n sà.
Wẹ̀rẹ̀ méjì.
Wọ́n lè ní kí wọ́n sà. Hello sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Àlàbí.
Wọ́n lè ní kí wọ́n sà.
Bẹ́ẹ̀ni. Kí ni mo rí tí mo fẹ́ rán ẹ wò?
Kúkú ló jíṣẹ́ fún mi.
Kí mo fẹ́ rán ẹ náà wò tí mo ṣe ní kán bá ń pè é? Máa lọ. Tí mo bá rántí máa gbé ọ padà. Ìyẹn rántí mọ́.
Ok sà.
Ọ̀dà.
Hello sà. Hello sà.
Àlàbí, ó lọ́nu.
Sà. Excuse sà. Yorùbá sọ wípé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Mo fẹ́ kẹ́ gbà mí láyè láti bá yín sọ̀rọ̀ tẹ́ bá ní sọ pé ọ̀gá sọmọṣẹ́.
Kò sí wàhálà, jẹ́ ń gbọ́n tó fẹ́ sọ.
Thank you sir. Wèrè yẹn ló máa bá ajá lẹ́nu wò tó máa lóun ò mọ nǹkan tó lé débẹ̀. Síbi torí ọ̀rọ̀ sìsítà lẹ ṣe ń ronú.
Bẹ́ẹ̀ni. Torí ẹni ṣé kò tó rò ní. Fọ́tò ìyá rẹ̀ ló wọ̀.
Mọ́mí wọn rè.
Ìyá rẹ̀ ni ẹ̀.
Sìsítà wọn ní mo pé mú.
Sísá ẹ̀ kẹ́ ẹ̀. Bó ṣe ń bí Fọláṣadé tán báyìí lọ́jọ́ ló ń pè.
Kí lè wá ṣe fọ́lọ́ tó lè tó báyìí?
Kò yé mi náà o. Mo wá ní lọ́kàn pé mi ò ní fẹ́yàwó kankan lẹ́yìn ẹ̀. Gbogbo bí wọ́n bá sì jẹ́ kéèyàn ò tọ́jú ọmọdé ni màá tọ́jú Fọláṣadé dé. Ṣé wù mí lọ́wọ́ tó yẹ kí wà àdánwò báyìí ọ̀kan? Àlàbí, ṣé ló mi lọ́yẹ kọ́kàn? Mo sì ti jáde, mo ti lọ gbàrà, mo ti lọ gbòòrò tí wọn náà sì mọ̀.
Èmi ni mo gbé yín lọ sà.
Nígbà tí mo sì jáde sọ̀rọ̀ yìí, ní tí wọ́n sọ fún mi ní wípé kí n lọ wá ẹnìkan.
Tí a gbé wéré ara Fọláṣadé sára tiẹ̀ tí ń sì máa fún lówó lóṣooṣù. Kódà tí ń bá rí yẹn lé ní tó bá lówó gba ₦2 million lóṣù, mo ṣe káàtì fún.
Ẹ má bínú o, ṣé ẹ máa bí kéèyàn rẹ́ǹtì kankan?
Orí ẹ pé nígbà tá a bá rẹ́ǹtì wèrè ara Fọláṣadé, tá a rẹ́ǹtì ẹ̀ sára tiẹ̀ tó ń bá wa gbé kiri, ní sì máa sanwó oṣù fún.
Ìyá máa lọ létí àbí a máa gbà ní.
Wọ́n jọ máa wà ní o. Kódà bí Fọláṣadé bá fẹ́ lọ ìlú èbó nígbà ìgbà, wọ́n jọ máa lọ, wọ́n jọ máa bọ̀ ni.
Físà nǹkan.
Wo ẹ̀yin dáadáa báyìí lè máa ń sáré wo físà kí ni, físà kí ni, àti físà àti tíkẹ́ẹ̀tì, èmi ní mọ̀ sí gbogbo ẹ̀.
Tẹ̀sán wa lè fẹ́ ni yẹn 2 million nǹkan.
Ah, Alábí, ṣé bó ṣe tó ìmọ̀ ju ẹ tí máa parọ́ lójú rẹ̀? Mo lówó lọ́wọ́ níwọ̀n bàbá náà ṣe kẹ́ mi, mo sì ń jẹ tó wù mí sáà tí wàá ná owó lórí ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́run, ṣé yóò difficult fún mi ni?
Àwọn èèyàn máa ya wèrè gan tó wà lè fẹ́ kó fi ṣe àkàngán.
Ọ́fíìsì àkà ẹ̀ á fún un.
Ẹ tó fún un.
Sọ ọmọ bọ́mọ ẹ ti jẹ́ sí mi ni, ọmọ ipò rẹ̀ wájú mi, ó nìkan mo ní láyé lọ́rùn.
Ẹ bá ti rí ẹ, kò sí problem.
Kò sí wàhálà kankan.
Ẹ̀yin ò ní problem. Ṣé rí àwọn kan wà tó máa ń pòwe kan, tí wọ́n bá ní problem tó bá ní property tó kà, kò ní problem.
Orí yẹn sọ.
Tí wọ́n bá wá ní problem tó bá ní solution, kò ní problem. Problem yìí ní solution.
Solution tá a jẹ́ ń wo.
Ṣe bẹ́ẹ̀ yẹn lè wá?
Bẹ́ẹ̀ni.
Mo lè kó 200 wá.
Alábí.
Èmi ní ẹ̀yẹ̀ mo yẹ tó sá.
Ọba mi lè yẹn.
Mo lè rí 200 tádéhùn bàtí ní yẹ.
Àdéhùn ò lè yẹ.
Ṣáàrọ̀ lọ péjú sá.
Láàárọ̀ làtọ́ mọ́tọ́ yìí. Kò pẹ́ jù.
Ẹ sà, ní ìmọ̀ báyìí mo lè rí 5,000.
5,000 ẹ ń bọ̀ wá kó tó close wá fún ọ.
Close kẹ mo lọ láìpẹ́ yìí ni.
Nísìnyí nísìnyí ẹ jẹ́ bọ́ mọ́ wa lókè.
Tẹ́ bá lè wá kó pé 7.
Ní sọ̀dí 10.
Ọlátúnjí, ó sọ̀rọ̀ sí nǹkan tí mo sọ sílẹ̀ látàárọ̀. Ọ̀rọ̀ owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ nǹkan kan sí náà.
Bọ̀ kí ló tó fẹ́ joyè àmọ́niṣe ni? Ó mọ̀ mí, ó tún fẹ́ máa ṣe mí. Ṣé bó mọ̀ pé mi ì níṣẹ́ lọ́wọ́? Ó ṣàdẹ̀mọ̀ pọ́dọ̀ àwọn parents mi mò ń gbé. Jọ ṣọwọ́ daddy àbọ̀wọ́ mummy ní kí n ti béèrè owó pé mo fẹ́ fún girlfriend mi. Try láti understand now.
Ọlátúnjí, mo mọ̀ pé ọ̀lẹ ló ń ṣe ẹ́, ọ̀lẹ ló ń ṣe ẹ́. Tí bá ṣọ̀lẹ ló ń ṣe ẹ́, wàá bẹ̀rẹ̀ níbì kan ni náà. Wàá bẹ̀rẹ̀ níbì kan, wàá máa ṣiṣẹ́ yẹn, wàá máa pariwo graduate ni ẹ́, graduate ni ẹ́, òun sọ pé iṣẹ́ kan ló fẹ́ ṣe.
Wo bí ọ̀lẹ ò ṣe mí. Ṣé ó ti yẹ ẹ́ sìn? Gbogbo ibi tó yẹ kí n wáṣẹ́ lọ ni mo ti dé. Wọn ò fún mi níṣẹ́. Ṣé kí n sọ̀rọ̀ àmì díṣẹ́ ni?
Mo mọ bí àwọn boyfriend àwọn ọ̀rẹ́ mi bó ṣe ń take care wọn o. Ọlátúnjí, take care mi o.
Ọmọ kan tó ṣẹlẹ̀, fún mi lásìkò díẹ̀, ṣó ti yẹ ń sìn, máa tọ́jú ẹ̀ ju àwọn tó ń sọ yẹn lọ. But tó bá bá mi ríṣẹ́ mo wá máa ṣe anywhere máa lọ. Ṣó ti tán?
Tí mi bẹ̀bẹ̀ ríṣẹ́.
Peck mi.
Peck kọ̀.
Babátúnjí, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo gangan ní pàtó lẹ bá Túnjí rí?
Ṣíṣe tí mo bá rí ló important lẹ́yìn ẹ̀ tó ń jókòó sílé tí ò lọ kankan. Ṣíṣe tí mo bá rí, ṣé mo lè rí inú gbóńlẹ̀ kí ní kọ́ mi kò rí bọ̀?
Rárá, ṣùgbọ́n mo ní right àti béèrè.
Ó dáa, níbi iṣẹ́ wa ni pa lórí ẹ̀ máa ṣe.
Pa ta ni gan ní pàtó?
Kékeré ti sọ mi o, máa lọ gbé fara ta o, máa lọ wọ sọrí sọ fẹ́ ṣe àbó ṣe.
Mo ti ready sir.
Very good. Ọ̀rọ̀ pẹ̀lú àdéhùn ni o, pa ló máa ṣe, but 50-50 la máa jọ pín owó. Tó bá ti ń gbowó lóṣù, 50%, ìwọ náà mú 50%, torí 2 million ló máa fún ẹ lóṣù. Èbó yìí ṣe gbogbo yìí dàbí síwájú, ₦2 million wọ́n máa fún lóṣù ní bó ṣe wà yẹn. So 1 million ní máa gbà, ìwọ ló máa gba 1 million tó tẹ́ ẹ lọ́rùn.
Daddy, daddy, báwo ló máa jẹ́ mi máa máa ṣiṣẹ́ yín máa máa gbowó?
Mo gbowó nìyẹn. Ìwọ ló ń ṣiṣẹ́.
Daddy mi máa fún yín 1.5, èmi á mú 500.
Mo rò pé kàn ṣe ẹ.
Ṣé bí ẹni sùúrù, wọ́n ní pé màmá fún yín 2 million sìn. Ẹni ẹ mo ń ṣiṣẹ́, ẹ̀yin màmá gbowó. Daddy mi, ṣọ́bìnrin ò lè ṣe ni, èmi máa fún yín one, in fact, máa fún yín 1.8 gan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé mi mẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, ṣùgbọ́n ẹ jẹ́ kí kọ́kọ́ sì máa gba owó yẹn.
Owó ti dé, ọmọ ti dé orí ẹ̀. Ẹ wo bí wàá wá mówó lápò ààrẹ wa lọ sóúnjẹ fún mi báyìí.
Ẹ wo, kò sí wàhálà lóúnjẹ.
Ìwọ ọ̀dẹ́kùnrin kò lọ́ra wa. Ẹ wá pèsè ọ̀dẹ́kùn kan, ọ̀dẹ́kùn kan.
Ọ̀dẹ́kùn méjì.
Oyin tẹ́niyàn ń sá fún lálàǹgbá ń ṣàjẹ́ lẹ́bàá ògiri, ẹni àwèrè ń wá kó sọ
Sìn ẹ̀ lọ, á sìn ẹ̀ bọ̀, o ò ní rí wàhálà kankan. Kó sọ̀rọ̀ kó dá ṣáká, mo jẹ́rìí ẹ̀ tún jíjọ. Dákẹ́ àdúrà kẹ̀.
Ó lè lórí òkè nítorí tiẹ̀ kó mú pàmánẹ́sì rí òkè. Ọwọ́ bí ètò ìpọ̀táǹtì ni pé sọ fún un tí bá ti bá sọ Ọlọ́run kó má yí òun mi padà. Ó gbọ́, ìyẹn ló ìpọ̀táǹtì, máa bínú o.
Ẹ má bínú, ó máa ṣe nǹkan tẹ́ fẹ́.
Mo ti gbọ́. Wọ́n kà pè lọ́lọ́run sọ, kò sọ pé kí àwọ̀ ẹ má gbàdúrà, ẹ má gbàdúrà, ẹ ní ṣe tẹ́tẹ́ ẹ ṣe. Ẹ ọlọ́jọ́ ọlọ́jọ́ Ọlọ́run ti fún alọ́pọlọ, ó ní work then pray. Èyí máa pray kẹ́tọ́ work ni.
Má gbàgbé nǹkan tí mo má gbàgbé.
Kò sí wàhálà. Ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́.
Ṣé o máa tẹ̀lé?
Mi ò tẹ̀lé, ṣé mo kàn sí yín jáde ni.
Ẹ ò dẹ̀ máa lọ, àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ̀yin náà máa lọ, ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́, ṣẹ́ gbọ́.
Ọ̀gbẹ́ni wọlé jáde.
Òtútù ẹ wá wòran ara rẹ o, ẹ wá wo ara o. Ara rẹ o, ẹ wá wòran èmọ̀lú kùtù pẹ́pẹ́. Mo róhun ojú mi ò rírí, mo rórí ológo látẹ́. Erin sunkún àìléyìn, ìmàdò retí bó tiẹ̀. Bẹ́gbẹ́ bá sọ níwò lára ẹ, ta ni kò ju bíntín? Ó jiná tán o, ojú apá ò lè jọ tara o.
Ẹ rà sà. So àwọn credentials mi ni sà.
Kí ló kó lọ yìí? Ṣé wọn sọ ṣẹ́ tó fẹ́ wá sí bí fún ọ ni? Ṣé mo ní o kó credentials lọ́wọ́ ni?
Ẹ kẹ́ lè mọ̀ pé ó kàwé dáadáa ni.
Àlàbí ọ̀ sọ fún ni.
Wọ́n sọ fún mi sà, wọ́n ní màá máa ṣiṣẹ́ pẹ̀lú yín, but wọ́n sọ post. In fact, wọ́n sọ èyí tí màá máa gbà lóṣooṣù.
Wo jàre ọ̀rẹ́ mi, iṣẹ́ tí mo fẹ́ gbé fún ọ kì í ṣiṣẹ́ tó le náà. Mo ní ọmọbìnrin kan tó sick díẹ̀, kì í ṣe pé sickness ara o, bíi àrùn gángangan kò í díwòrè tán o, ọ̀sẹ̀ ń bọ̀ ni. A sì ti gbìyànjú lórí ẹ̀ láì mọye ìgbà. Ńgbà wá jáde lọ ní wá ń jẹ́ kó yé mi pé àfi kí n wẹ́ nìkan tí ó máa bá ṣiṣẹ́. Ní tí ó máa bá ṣiṣẹ́ ni túmọ̀ sí pé a gbé kinní gángangan òun sí ara tiẹ̀ fúngbà díẹ̀ náà ni o, kì í ṣe pé ọmọ wa mẹ́ permanent o, ṣùgbọ́n ₦2 million yẹn kò ní yẹ lóṣù péré, àbí wọn parọ́ ni.
Ẹ tún fi kún wípé tọmọ yín bá fẹ́ lọ lóyìnbó fún odidi ẹ̀mẹ́wàá lọ́dún.
Ẹ̀hẹ́n, wọ́n ẹ̀jọ̀ wọn lọ ni, àti ticket àti visa, gbogbo ẹ̀ ní mọ̀ ṣe fún, ṣùgbọ́n ₦2 million rẹ kò ní yẹ tó bá ti tóṣù bá ti ń parí.
Daddy mi. Daddy. So ẹni kí n wá máa ṣe wèrè bí kí n máa ṣe èrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Alábí, sọmọ rẹ ni.
Ẹ first born mi ni sà.
Ọmọ rẹ lè.
Bẹ́ẹ̀ ni sà.
Eyín yẹn ṣe wá ya wèrè báyìí náà.
Ṣé kò yẹ kí n ti bùn ẹ ni sà?
Kí ló kẹ́mi pẹ̀lú ọmọ òbí mọ́? Ọmọ yẹn ló mú wá kó wá bá mi ṣiṣẹ́.
Ẹ ó máa ṣe é. Ó máa ṣe é àbí?
Mi lè ṣe sà. Mo sọ́ọ̀rì gan. Daddy mi, báwo lè ṣe báyìí? Mi lè ṣe irúṣẹ́ yìí.
2 million ẹ pé.
Ẹ wo tó o bá lè ṣe, máa lọ. Má lọ.
Olóòní lọ.
Kéde kéde lọ. Bọ́tà.
Túnjí. Túnjí, ṣé nǹkan máa lè?
Ìwọ náà tẹ̀lé. Tẹ̀lé.
Ẹ kẹ́ tì í sà.
Mi ì kẹ́ tiẹ̀ rárá.
Ọmọ àlọ́ yìí.
Bàbá bàbá mi wọ́n gẹ́. Ah, ọmọ ọmọ rẹ wọ́n sọ́mọ́ ìtọ́ yẹ kó tó lè kó wá.
Ó ẹ ṣe ní tí mo kàn fẹ́ ká.
Máa lọ ìfẹ́ gbọ́ kankan. Máa advice mi, máa lọ. Mo ní ọmọ lọ tẹ̀lé.
Túnjí, ẹ̀yìn tí màá Túnjí.
Ah! Ayé àwọn èèyàn ṣe wá bàjẹ́ tó báyìí. Ọmọ rẹ̀.
Àrà kì í tán nílé alára o, ọ̀rọ̀ owó kan pa. Ara rẹ̀ o, ẹ wá wòran, ìmọ̀lú kùtù pẹ́pẹ́.
Túnjí, Túnjí, kí ló ṣe é? Ẹ kí ló ṣe é? Bọ́lá ṣe ṣe báyìí. Iṣẹ́ wo ló fẹ́ ṣe tó rò pé o lè rí ₦2 million?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ ti fi orí tèmi run mú pé mi ò lè ṣoríire mọ́? Lẹ́fí irúṣẹ́ burúkú yẹn, ṣé irúṣẹ́ tó yẹ kẹ́ bọ́ ọmọ yín wá nìyẹn?
Túnjí, ṣo fẹ́ gbọ́?
Sá. Mo fẹ́ gbọ́.
Tí o bá kọ̀ tó o bá ṣe iṣẹ́ yẹn, màá kọ́ ẹ lọ.
Ẹ daddy mi, ẹ wo bí ṣé wọn pé mi kì í kọ̀rọ̀ sí yín lẹ́nu tó bá yẹ torí ilé mi mind ẹ kọ̀ mí ìfáwọn yẹ kẹ́ ẹ ti kọ̀ mí tipẹ́.
Túnjí, Túnjí, àjọpọ̀.
Mi lè ṣe. I'm not mad.
Kí ló ṣẹlẹ̀?
Mummy, tí bá ṣe máa mú gàrí lọ ilé mi. Ó ti sú èmi o. Kó tó jẹ́ pé weekend nìkan la máa ń ṣe ọbẹ̀. Ṣé weekend ló ní ká máa jóúnjẹ gidi ni?
Òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé òun mọ bàbá yín. Pẹ̀lú iṣẹ́ tó ń ṣe tó ń gba dúró owó yẹn, kò sówó lé ní kò sówó lọ́wọ́ ló máa sọ. Àbí sùúrù o, tẹ́gbọ̀n ẹ̀ bá dé nsìn, pẹ̀lú sẹ́yìn tó bẹ̀rẹ̀ sí gba 2 million, ṣáàbò sáyé.
Ìyẹn tó bá fa oúnjẹ daddy.
Alásọ̀tàn ni ẹ, alásọ̀tàn ni ẹ. Ẹ káàbọ̀ ọkọ mi, ah, ọmọ lápẹ̀lẹ̀. Kí ló dé tó ń ju ẹ̀kan ẹ lọ́wọ́ báyìí?
Ah, mami, mo wà disappointed.
Kí ló ṣẹlẹ̀?
Daddy surprise mi gan.
Lọ́nà wo?
Ẹ jọ, èló náà ní màmá gba lóṣù?
2 million.
2 million. Wèrè náà ní kí n wá máa ṣe.
Wèrè?
Bẹ́ẹ̀ ni.
Kò yé mi. Wèrè.
Wọ́n ní ọmọ ọ̀gá àwọn kan wà, ó máa ń ṣe wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa ń ṣe èrè bí kí wọ́n máa ṣe gángan.
Mo mọ̀ yẹn Ó yé mi, ó yé mi.
Wọ́n wá ẹni tó máa transfer wèrè yẹn sí lórí.
Ẹlẹ́dàá mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ọmọ tèmi ìyá wèrè lágbọ̀rọ̀ lọ́wọ́.
Mo náà ṣe á.
Aládùn wa òkè báyìí.
Mi ò bí mi ò wọ́n bá nígbà tó bá dé, ṣé nǹkan tó gbé ẹ wá kúrò ní tó láti lọ ṣe nìyẹn?
Ẹ tiẹ̀ máa gbọ́. Tó bá ṣe, èmi ti sọ fún wọn pé mi ì lè ṣe é.
Ọlọ́run ò ní jẹ́.
Mi ì lè ṣe.
Ẹlẹ́dàá mi kọ̀.
Ṣerú opportunity ńlá ẹ̀ làwa fẹ́ sọnù báyìí? Òyìnbó dẹ̀ sọ wípé opportunity comes but once. 2 million naira lóṣooṣù. Àbí kí n lọ bá chief pé kó jẹ́ kí n ṣe ni? Ah, wèrè lásán ni, wèrè lásán ni now. Ah, mi ò, at least Sista Ṣadé ò faṣọyarí, kò géèyàn jẹ, kò góyàn gòrè, ordinary wèrè, under 10 minutes ó dẹ̀ ti bá filẹ̀. Owó là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí o. Ah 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 ah, ọlọ́wà kọ́ àmọ́ ṣe.
Mo róhun ojú mi ò rí rí, mo rórí ológbò látẹ́, erin sunkún àìléyìn.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sá.
Àní o máa lọ, yóò fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀.
Ẹ jọ̀ọ́ sá.
Àní o máa lọ.
Ẹ gbọ́ tẹnu mi sá.
Mi gbọ́ kankan.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ sá. Mo fi àwọn méjì, ọmọ yín àti ìyàwó yín tẹ́ ní lẹ́yìn Ọlọ́run àti ìyá yín, àwọn ló máa lẹ́tọ́ respect jù. Mo fi bẹ̀ yín sá. Torí Ọlọ́run, ẹ gbọ́ tẹ̀mí sá. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
À ń gbọ́dọ̀ fẹ́ sọ.
Mo ready láti ṣe sá.
Ó tún bẹ̀rẹ̀ o, ó tún bẹ̀rẹ̀ ẹ̀rọ mi o. Gbọ́dọ̀ Àlàbí, ṣé wọ́n ṣépè irọ́ fún ọ ni? Ṣé o fẹ́ máa tàn mí? O fẹ́ máa mú mi ṣeré ni?
Ṣé bí mi ni mo wá bá yín? Mo fọlọ́ ṣẹlẹ́rìí, mo ready láti ṣe sẹ́ẹ̀.
O fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni sá.
O fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni sá.
Kò sí wàhálà.
Ẹ ṣe sá.
Mo ti gbọ́ tiẹ̀.
Ẹ sá, but condition ẹyọ kan ṣoṣo náà ló wà sá.
Kí ni?
Ẹyọ kan ṣoṣo báyìí.
Kí ni kan náà?
Ṣé bí kò yẹ 2 million yẹn ò yẹ?
Ṣé bẹ́ẹ̀ mi mo fẹ́ nu ara mi sọ pé 2 million máa san? Ṣé màmá tún dínkù ni? Ẹ́?
Ẹ máa fún mi lówó ọdún kan sá.
Àlàbí, owó ọdún kan bó o? Ṣé wọ́n gangan mọ̀ bọ́ ọdọọdún kan ni?
Àwọn àjùbẹ̀ lọ sá, mo ní agreement mi àtọ́lọ́njọ sí. Bẹ́ẹ̀ ni sá.
Èló ló wá jẹun?
24 million.
24 million naira.
Bẹ́ẹ̀ ni sá.
Ọdún kan.
Bẹ́ẹ̀ ni sá.
A sọ fún ọ.
Ẹ ṣe sá. Ó kẹyọ kékeré kan sá.
Kí ló tún kù?
Ẹ bá fún mi ní agreement àti agency fee.
Àlàbí, agreement àti agent fee, kí ló dé? Ṣé mo fẹ́rẹ̀ ti lé ni? Ó sì ṣe báyìí, kí ló dé tó fẹ́ pa mí ni?
Ẹsìkì sá, insurance lọ́yẹ̀ kí n pè bọ̀ tí yẹn máa gara jù ní.
Èló wà ní owó agreement yìí o?
6 million sá.
6 million.
Bẹ́ẹ̀ ni sá.
Ó sáwọ́ ọkọ̀ panu èdè.
No, 30 ló dáa.
Ee, tí o ti panu èdè 30 million, 24 plus 6, tí o ní 30 million, tí o ti panu èdè.
Ẹ má bínú sá.
Mo ti gbọ́ o.
Ẹ ṣe sá. Ó tún kọ ẹyọ kan sá.
Ah, kí ni? Ah, kí ló tún kù?
Ẹ ti ń bínú sá.
Mi ì ṣe kankan mọ́. Mi ì ṣe kankan mọ́.
Ẹ má gbọ́ sá.
Ah, mi bọ́dọ̀ mi ṣe mọ́.
Jọ sá. Mọ́tò tá a jọ sọ ni ẹ lẹ́ẹ̀ máa gbé mọ́tò tuntun kan lẹ̀, mọ́tò ní sá.
Ṣé ti mọ́tò?
Bẹ́ẹ̀ ni sá.
Mo máa fọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Ẹ ṣe sá.
Pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ní máa fọ tó ah bọ̀jẹ̀ tiẹ̀ máa 30 million tó kọ kalẹ̀.
Ó kù final sá.
Final kí tó ni?
Final, final sá.
Final sá.
No, final sá.
Kí ni final?
Ẹ 250 méjì sá. Sàrà mo fẹ́ fi ṣe sá.
Àlàbí, ọfẹ́ ṣe sáà fún kú oorun ni.
Ara sá.
Kí wàá lọ́wọ́ fi ṣe?
Ẹ tí n bá ti sọ kò ní wúlò mọ́, kò lè yé sá. Ọjà á jẹ cash 500,000 sá.
Owó sàrà.
Bẹ́ẹ̀ ni sá. Lẹ́yìn yẹn wà kó final final.
Final final.
Bẹ́ẹ̀ ni sá.
Mi ì ṣe kankan mọ́.
Sá.
Mi ì ṣe kankan mọ́.
Ẹ yọ kí ló kù. Ẹ ok, ẹ sá, ẹ sá, ẹ sá, kí ni ká yọ kú? Ọ̀gá, ok, mo yọ sàrà yẹn kú sá.
Wọ́n ṣe sàrà lọ, wọ́n wulẹ̀ yọ.
Ẹ sẹ́ mo yọ kú sá. Then onímọ́tò ìgbà tó bá tẹ́ lọ́rọ̀ ẹ̀rọ mọ́tò fún mi sá.
Mo ti gbọ́.
Ṣé bá ní kí wọ́n gbowó sá?
Mo ní ọmọ ọlọ, mo ti gbọ́.
Jẹ́jẹ́ lẹ́lẹ́rù bẹ̀rù ẹ̀ tó ní.
Tó ẹ̀yin bàbá mi, ẹ̀yin igba arúnmalẹ̀, ẹ̀yin tó láyé, ẹjọ́ ojú mi ṣe lónìí o. Àdáṣe nínú wọn, ìbà ò gbọdọ̀ wọn ọmọ èèyàn. Àwọn akáríkádíká, àwọn awo ilé asínwín, àwọn apẹ̀ṣẹ̀ṣẹ̀, àwọn awo ìlú wèrè, Dídí kúrìdì ní ṣàwọlé Ọlọ́fin, àwọn bí òyì ní ṣàwọ̀ gbáre, ànàmọ́ ti gbẹ́gi, ànàmọ́ ń tọ̀gà, aṣọ aláṣọ báyìí ńlọgà gbàbúra. Ṣé ẹ ti tẹ̀ inú dáadáa?
A ti sọ̀rọ̀.
Ẹ ti sọ Ó sì ti gbà.
pátápátá. Kó lọ faramọ́.
Ọdúndún òkun rẹ.
Aṣọ òkun náà bíi etí.
Ń gbọ́. Ọtí tẹ́ ẹ lọ́rùn.
Àdáadáa.
Wọ́n sì sọ ohun tí wọ́n fẹ́ ṣe fún ọ.
Torí pé a máa gba wèrè lọ́rùn wọn àgbésọ́dọ̀ mi. Àti sọ̀sọ̀. Ọ̀gá dá gan. Àti Ṣadé náà lè ṣèyàn. Ṣé bọ́gà ṣe wà yìí, mo lè kú fún wọn. Ṣé kápẹ́ kankan bàjẹ́ lára wọn bíi kidney, bíi liver, tó bá lẹ́fẹ̀ẹ́ yọ tọ̀dọ̀ mi máa fún wọn.
Kò tiẹ̀ ní sí tí ó bàjẹ́.
Àmì Jésù.
Àṣẹ bẹ́ẹ̀ bí.
Ẹ mú kàn fi ṣàpèjúwe bẹ́ẹ̀ ṣe dá sí mi tó ni.
Ṣadé. Iṣẹ́ ọ̀gá pẹ̀lẹ́ ẹ̀ ṣe fẹ́ pọ̀.
Rọra o, rọra o, rọra o.
Ẹ̀yin tó ra yé òun rèé o, ibi àwíládé o, ànàmọ́ ti gbẹ́gẹ́ o, ànàmọ́ ń tọ̀gà, aṣọ aláṣọ báyìí ńlọgà gbàbúrà.
Kí ni ẹ?
Alábí kọ́ gba kíní ìgbẹ́ fẹ́ gbà wọ́ọ̀dù ni bẹ̀rẹ̀ wọ́n fẹ́ gbé kọ́ lọ́rùn.
O ok, ẹ ti bọ́ wíìlì kúrò lọ́wọ́ wọn. Ok, ẹ máa gbé fún mi. A ti ṣàdéhùn.
Alábí a ti sọ̀rọ̀.
A ti sọ̀rọ̀. Ṣé ẹ ti kó fún mi?
Àyè fún ọ.
Nígbà tí bá yà wèrè tán.
No, agreement ti wà, agreement ti wà.
Sista Ṣadé, ẹ̀ mọ bàbá yín wọ́n yáwó gan. Ọ̀gá ìnáwó ẹ sà tí n bá ṣe èmi ni mo tí mo ṣe náà ṣé ọ̀pẹ náà.
Rárá, kò rí bẹ́ẹ̀. Ńgbà rẹ̀ bàbá lè kó.
Ṣé ẹ gbọ́ ọkọ lè fún wa ní àbáyọ̀ ṣeré. Èmi máa ń tún wèrè tẹ́lẹ̀ lè fún lówó mọ́.
Irọ́ ni
Ẹ bàbá ẹ mọ́ tó ṣẹlẹ̀, ẹ sì gbé kílé ìdání náà tàbí ẹ náà sì gbé kọ́rọ̀ náà. Ẹ sọ́ọ̀rì, ẹ gbé kọ́kọ́ lọ́rùn. Tẹ́tẹ́ bá ti rẹ́dí fẹ́mi lówó máa ń gbà.
Lórí náà ní fún ọ lówó kì í.
Lórí mi. Ẹ bàbá bá mi lọ, mi ò rude sí sà, mi ò rude sí sà, mi ò rude sí, with all due respect. Tábà ní ìdí mi, àwọn bàṣẹ wa kẹ́ẹ̀tì mi.
Alábí.
Alábí, Alábí.
Alábí.
Dáadé inú wa ti kó wọ́n.
A ti sọ́kùn náà kí n lówó lọ́kùn.
Bí bá ti kó fún ká tó máa bọ̀ inú ṣàpọ̀ wa
lábọ̀ dáná. Bàbá ìgbọ̀n fẹ́
Ẹ ṣe wọ́n ṣe wọ́n ṣe níbẹ̀ kàbá yìí.
Sẹ́yìn mo lọ́ba ìdí fún lówó náà.
Èmi ló bẹ́ẹ̀ sọ pé ẹ ti sọ ni.
A ti sọ́kùn náà.
Ẹ kò kúnná. Ẹ sọ eléyìí kúnná. Ẹ sọ kúnná. Á dà padà síbẹ̀.
Á dà padà síbẹ̀ bàbá yóò.
Ẹ lọ ìyá tuntun. Bá mi tẹ̀ bá lẹ̀, mo bọ̀ sí mo ti bọ̀ lé. Mo ti fi ṣẹlẹ̀, màá má ṣàlàyé fún ẹ.
Wọ́n bá tẹ̀ bá o.
Bá mi tẹ̀ bá.
Wọ́n bá tẹ̀ bá o.
Kí ló tẹ̀ tẹ̀lé mi kiri?
Ṣé kí n mọ́ tẹ̀lé ọ ni?
Ẹ bá tẹ̀lé mi.
Ṣé kí n mọ́ fọ́lọ́ rẹ ni?
Ẹ má fọ́lọ́ mi.
Ṣé kí n wá ọ̀ fọ́lọ́?
Ẹ ọ̀ fọ́lọ́ mi.
Kí ló tó o ṣe báyìí?
Ẹ wo bí ipa ò rajà, ipa ò ta. Ìyá tuntun bá gbẹ padà.
Ẹ kọ́ ti tẹ̀lé ni. Ẹ kọ́ ti.
Èmi mú ní fóònù mi.
Alábí, kí ló fẹ́ ká ṣe báyìí?
Ẹ ṣe Yorùbá ní gàwórí gàwó nà owó lọ gàgàmbàrí.
Ẹ ṣé gàbàrí lèmi ni? Ibọ́jà Yorùbá la fẹ́ lọ fẹ́ láyìí.
Nígbà tí Jamiu tó lọ Màídúgùrí ẹ pa ni.
Iṣẹ́ wọn náà tó wá fẹ́ lọ Mẹ̀dúgùrì?
Kò síbi mi ò lè lọ. Mo lè lọ Kàtàgórà.
Ọlọ́run ní tí o lọ bẹ̀.
Kò síbi tí mi ò lè lọ. Ẹ jẹ́ lọ, kí ló dé? Ẹ mo ní ra mi.
Agbọ́bọ̀ ṣe tèmọ́ ajá mọ̀ rí ọ ni.
Ẹ kọ̀ọ̀kan yín. Ẹ sà, wọ́n bá respect kù tí mo ní fún yín ni mo fi ń dúró. Mo wọ́n ti ń tẹ̀bà fún mi lé mi.
Ọlọ́run ní wọ́n tẹ̀bà fún báyìí. Kí ni kí ló fẹ́ ká ṣe fún mi lákàntàn bá rẹ̀?
Màá rà láti sìn.
Ẹ ní sẹ́ lórí.
Tí màá rà láti mi ò ní dá inú 1,000.
rẹ̀. Lọ́ra láti. 1,000.
42.
42. Ah, irú báńkì wo rè?
Ṣé máa lọ?
Ọ̀yá ọ̀yá, mọ̀ pé mọ̀ pé.
Ó kó ẹyọ kan mìíràn tí ẹ lórí wọn.
O tún fẹ́ pé yẹn.
Mi ìpè ọ̀fẹ́ wò lórí. Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ má bínú.
Ewo ni bínú bẹ?
Ẹ jọ̀ọ́ má bínú sá.
Ọ̀sán àtìrá láti. Ẹ̀ kí wàá ní kí lẹ́bẹ̀ẹ́.
Ẹ bá mi bẹ̀ wọ́n sá. Ọgọ́ òjẹ̀ bẹ́ẹ̀ sí mi.
Ṣé
wọ́n lawọ́ sí mi gan.
Ètò ti tò báyìí?
Ah, mo ti ra láti.
Àdéhùn sì ti.
Kò tí 30 million naira.
Ṣé wọ́n béèrè price lọ́ọ̀rẹ́ mi? Dandan ni kò sún tá a fún ọ ni.
30.
30 million náà fún mi. Owó ọdún kan. Ọdọọdún mo fẹ́ máa gbowó lọ́wọ́.
30 million lẹ́fún.
Bàbá, ẹgbẹ́ kọ́ lọ́rùn.
Ẹ àtún àdéhùn ṣe. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin gbarúmalẹ̀, ànàmọ́ ti gbégi, ànàmọ́ ń tọ̀gà, aṣọ aláṣọ báyìí ńlọgà gbàbúra.
Sífìlà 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 gòyè sífìlà.
Ṣé ìfẹ́ wọn kọ́kọ́ mọ́ rẹ̀?
Sífìlà sífìlà sífìlà.
Ẹgbẹ́ pẹ̀lú fìlà.
Sífìlà.
Ẹ sà, àyà mi ti ń jà o. Ṣé ìpè kí ni ẹ máa ba ayé mi jẹ́ pátá? Mo kàn béèrè ní.
Àlàbí, kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Mo mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tó máa ṣe ọmọ pé kí wọ́n máa ń kàn ní.
Ìwọ ló fi lágbára sí mi.
Èmi ò rí sí gbogbo ìbéèrè tó tún béèrè. Gbá 30 lọ pé ẹ kò yẹ kó 30. Ọ̀yá yá tẹ́lí síbí.
Ẹ má bínú sá, ẹ ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ, ẹ má fi mí lẹ̀ sá.
Àlàbí, bó mo ṣe fẹ́ fi ọ́ lẹ̀ nígbà wọn náà bá ti fọ́ lásàdé lẹ̀, ṣé máa fi ọ́ lẹ̀ ni?
Ìgbàlẹ̀ máa rí mi ti di wèrè lẹ́rìí bá mi ṣe mọ́.
Rárá rárá, Alábí, àní fi ẹ́ sílẹ̀. Èmi ò lè fi ẹ́ sílẹ̀. Dáàdì mi náà dẹ̀ lè fi èmi náà sílẹ̀. Jọ jọ.
Ẹgbẹ́ kọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ẹ má yọ wá bí ẹ dá padà ẹ ti sẹ́yìn ẹ ti.
Ọ̀gá.
Àlàbí ó já ní pẹ̀lẹ́.
Alábí.
Pẹ̀lẹ́, àdúgbò fọlọ.
Ẹ lọ sí wa.
Pẹ̀lẹ́.
Kí
Mẹ́ta. Ojú tí ó sì ọ́. Ojú ìkan tí ó sì ọ́.
Ojú rẹ̀ ní mo lọ mo bọ̀ mo bọ̀
Jólè. Alátẹnujẹ àtẹnufẹ́mi ẹ ṣe pàṣípàrọ̀. Èmi ò ní fa ìmọ̀ kan ṣera mi.
Alábí, ó ti yá àti lọ.
Ó yá.
Ẹ ó yá, bọ́lẹ̀ kó bọ́ síwájú.
Kò yé mi.
Bọ́lẹ̀ kó jókòó síwájú, èmi àti boyfriend mi la jọ ń jáde.
Ṣé wọn ò lè jókòó síwájú ni?
Alábí, èmi àti boyfriend mi la jọ ń jáde. So ìwọ jókòó síwájú kí èmi àti ẹ lè jọ jókòó sẹ́yìn.
Babes, kí ló ṣẹlẹ̀ náà?
Kíní tí ń ní mi lára o, èmi ò ní lọ mọ́ o. Ayé ló ń tó báyìí, ayé ó ti ń dì nira o.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Explain to me now. Mo dẹ̀ sọ fún ẹ pé kí n gbé mọ́tò mi o.
Wọ́n ọkùnrin ṣọwọ́ gbọ́, kó gbé aeroplane, private jet, kó gbé tó bá ibi bá jókòó sí máa jókòó sí.
Mọ́tò tèmi mò ń sọ sí.
Àní kó jẹ́ private jet yẹ, kó jẹ́ táwọn bàbá Davido.
Mo bá bìnrin ṣẹ́gun ṣe Mr. Alabi driver yín rè ni.
Kò ní yẹ.
Mr. Don't insult me, please.
Don't insult me too. Sọ́wọ́ kí ọmọ ẹ jẹ́ ni.
Ẹ ṣe mọ bíbí, ẹ má rí dínkù mi sà. Ẹ má rí dínkù mi sà.
Ẹ má bẹ́lẹ̀ ìjà o. Kí ló sọkùnrin
Kí ló ṣẹlẹ̀ náà?
Calm down, please. Just calm down. Mo bẹ̀ ẹ́ ni. Jọ.
Èmi ò jókòó wájú mọ́tò.
Ìbọ̀lẹ̀ máa ń jókòó sí.
Ibi máa jókòó sí mo wà yìí. Bẹ́ẹ̀ àtọ́lọ́ ń lọ, ibi máa jókòó sí re o. Ṣé kí n bọ̀ ẹ ṣe bọ́lẹ̀?
Ẹ Ẹ má bọ̀lẹ̀. Má bọ̀lẹ̀. Ẹ jọ.
Ṣé ká lọ gbé mọ́tò mi?
No, no, no. Jọ. Jẹ́ ká bá mi manage níwájú jọ.
Ẹ di kò ní bẹ́ẹ̀ tí o.
Jọ ṣùgbọ́n.
Okay.
Màá explain fún ẹ.
Ẹ ṣe bá ti ẹ bá ń tẹ bá mi tì. Ẹ ṣe. Driver, start.
Ẹ start kẹtàn sí.
Mo bí dá. Driver, wind down. Mi ò lọ sí.
Gbàtẹ́ ṣì ń wá wàá gan, a máa ń tọ́ sí. So a máa tọ́ sí lọ síbi táwọn lọ ní sà.
Gbà tí mo ṣì ń wà lẹ́ni, I am in control. Driver, má tẹ̀ sí.
Bíọ́dún, Bíọ́dún, jọ ní sùúrù, mo ti bẹ̀.
Ṣadé.
Èmi àbọ̀lẹ̀, èmi ìbílẹ̀ ti pọ̀ fún mi o.
Ó ti tó, Bíọ́dún.
Èmi náà bọ́lẹ̀ o. Mo ní kí n má gbó tútù jù sára.
Okay.
Wèrè méjì.
Mo fún mi rí.
Yes, sir.
Mo fún Driver òṣì.
Mo ti mú sọ. Mo ti mú.
Káyé má fi bà mí nínú jẹ́. Ará ilé ló mọ wèrè lámòdì, ará ìta wọn lábùkí jẹ́ ní. Yóò san kò san, má má fi wèrè dán mi wò. Wèrè méjì o. Wèrè méjì. Wèrè méjì. Ah. Káyé má fi bà mí Káyé má fi bà mí Ará ilé ló mọ wèrè lámòdì, ará ìta wọn lábùkí jẹ́ ní. Wọn lábùkí jẹ́. Má má fi wèrè dán mi wò. Iṣu bàjẹ́ lóko èèmọ̀ wúlò.
Oh, tí explain nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan.
I mean, mi ò understand. Irú explanation wo ló tún need?
Ìjọ má bínú, báwo ni Àlàbí dírẹ́fà yín ó ṣe máa sọ pé òun fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ nígbà tí mo wà ń bẹ̀?
Bó mo ti bẹ̀ pé kó má bínú. Pé Alábí kan ti wà used to me ni, wọ́n ti wà used to me gan. Wọ́n kàn ṣe nǹkan tó wù.
Send me that crap. What do you don't, why will you tell me that? Who does that? Dírẹ́fà níbi tí fiancé wà, mo jókòó síwájú, jókòó sẹ́gbẹ̀ẹ́. No, now tell me something. I need to know something.
Bíọ́dún, please. What are you insinuating?
I can insinuate anything. Yes, now ilé ayé la wà tí mechanic ń fẹ́yàwó ọ̀gá ẹ̀, tí dry cleaner ń fẹ́yàwó ọ̀gá ẹ̀. So tell me something. I need to know something right now.
That is very, very ridiculous. Mo lè ronú ẹ̀ sí mi. Very, very ridiculous. So you don't trust me?
I trust you, babes. I trust you. But Mi kàn fẹ́ ṣe nǹkan tí màá fi regret ni.
Ó dùn mí ṣá, ó dùn mí gan. Mi ò lè trust me.
Ó yá, má bínú. Má bínú now. You know I trust you and I love you. Babes. Will you marry me? Yes or yes? Yes! Kí ló ṣẹlẹ̀ máa ní? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Excuse me. Will you marry me? Kí ló ṣẹlẹ̀? Will you marry me? Will you? Will you marry me? Will you? Will you marry me? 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 Pàṣẹ láìjọ àsìkò ẹni pàṣẹ àsìkò ẹni pàṣẹ láìjọ àsìkò ẹni pàṣẹ tójú bá bá Pasuma láìjọ àsìkò ẹni pàṣẹ nígà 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 ní pàṣẹ bẹ́ẹ̀.
Jẹ́jẹ́ lẹ́lẹ́rù bẹ̀rù ẹ̀ tó ní kó gbé wá oníwínsíwín.
Daddy, ẹjọ́ Àlàbí ni mo fẹ́ fi sùn. Ọ̀rọ̀ ẹ ti sú mi pátápátá. Ó ń choke mi. Ó ti múlẹ̀ ayé sú mi pàápàá. I am no longer comfortable with him. A máa embarrass mi lójú àwọn ọ̀rẹ́ mi, lójú everybody. Èyí tó wá tiẹ̀ ṣe lánàá yẹn, ìyẹn ló wá worse jù. My boyfriend was trying to propose to me. Ṣé lè believe wípé Alábí bà gbogbo ẹ̀jẹ̀, ó dá gbogbo bẹ̀rù? I mean, at the end of the day, Bíọ́dún ó padà bínú kúrò ń bẹ̀ ni. Mi ò lè continue. Ẹni kó má tẹ̀lé mi mọ́, ó ti sú mi. Daddy, I cannot continue this way. No! Wọn kì í sun ẹran mẹ́ran kíkọ́ kan ẹ̀kan pa. Ó ti sú mi. Ẹ má yẹ ká láti tẹ̀lé mi lọ síbi kọ̀ọ̀kan mọ́, ó ti sú mi.
Fọláṣadé, Fọláṣadé.
Sir.
Wọ́n mọ̀ yóò sú ọ. Àwọn àgbàlẹ̀ Yorùbá wọn ní ó sú mi ọ̀rẹ́ mi kì í bá wọn sọ de irin. Kò ní sú ọ o, kò sì ní rí o, ìmọ̀ràn tó ò ní sọ lórí rẹ. Ìwọ sọ pé Àlàbí ó tóòkè ó tóòkè ó embarrass. Ṣé kó máa embarrass rẹ kò dájú kí wọ́n mọ gangan kó máa embarrass ara rẹ lónìí? Ṣé ọmọ bó ṣe máa ṣe tó bá dé ni? A sì wá gbà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún ọkọ wa ní kò pa àlẹ́yìn rẹ̀. Ọlọ́run nípa àlẹ́yìn rẹ̀. Fúngbà díẹ̀ ni o. Máa fara di, máa fara dàbà fúngbà díẹ̀ tó bá yá gbogbo nǹkan ó rí bá ṣe ń fẹ́ o. Gbogbo tó bá ṣe fún ọmọ fi ṣoṣù tó máa pàpà rẹ̀. Látìgbà tí Àlàbí ti wá wà ní pòṣíṣàn pé wọ́n hẹ́pù ẹ̀, ṣé kíní ètò sọ́sọ́ ó sọ ẹ́ wò látìgbà náà? Ìwọ náà wá wò bí àwọn tó wà nínú ilé kankan ṣe ń sá fún ọ, ṣé wọ́n sá fún ọ bẹ́ẹ̀ mọ́? Anyway, tó bá sọ pé ó ti sú ẹ, kò sí wàhálà, jẹ́ ká bá sọ̀rọ̀ kó gbé padà fún ọ kó mọ pé nǹkan rẹ̀ kì.
Kí lẹ rí dájú?
Kábàlà bí sọ̀rọ̀ ni kó dá padà fún ọ kó mọ gbé kí fúnra rẹ̀.
Ṣé bí ṣe máa bá lọ nílé? Ṣé bí ṣe máa bá lọ rí?
Eléyìí sì bẹ̀tà. Eléyìí bẹ́tà. Fún gbà díẹ̀.
Ti lọ, ti lọ.
Ọmọ yóò mọ nǹkan kan. Ọmọ kankan. Ọmọ náà dà.
Ọjọ́ pé mi lè bẹ́ẹ̀ já, mo mọ̀ kọ́ tí mo lè jẹ́. Ọgbọ́n lè sọ lè ṣe, ó lè dá mi mú. Ó lè dá mi mú. Ó lè dá mi mú.
Kí ló dé?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé ni ọ̀rọ̀ yẹn filẹ̀ mọ́tà sí o? Ṣé bí mo bá ògbóná lókè fẹ́ mi ní sá? Mo bá ògbóná lókè fẹ́ mi ní sá. Ó stupid now.
Ẹ farabalẹ̀, farabalẹ̀.
Ó stupid.
Ṣé ẹ gbọ́ tèmi? Ṣé ẹ ti gbọ́ nípa kò séwé kò ségbò?
Ẹ gbọ́ nípa kẹ́míkà.
Kí lè wé àtẹ̀gbò kan nínú tẹ́lẹ̀ bá mi Èèyàn ní mo wà Òun ẹ̀ sọ pé
sọ. Wọ́n sọ pé kò sówé. kò ségbò. kò sówé. Kò ségbò. Ọdún tó kẹ́mi. Ojú ti dá.
Ká mú wọn kẹ. Ká máa gbé wọn bọ̀. Ká máa gbé wọn bọ̀. Àbára yín fẹ́ gbé wọn bọ̀. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé wọn. Ọ̀gá ní ká máa gbé wọn bọ̀. Ọ̀gá ní ká máa gbé wọn bọ̀. Súnmọ́ wọn. Sọ́jà jẹ̀jì sí ẹni. Súnmọ́ wọn. Súnmọ́ wọn. Ẹgbẹ́ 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 ẹ bá gbé wọn súnmọ́ wọn. Ẹgbẹ́ wọn. Ẹgbẹ́ wọn. Ẹgbẹ́ mi súnmọ́ wọn. Ẹgbẹ́ wọn sẹ́. Gbẹ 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 wọn lọ. Àwọn méjì wọn kí ni.
Aláyọ̀mí ayọ̀ tí wọ́n.
Ọ̀rẹ́ mi, ojú tì mí. I was so embarrassed. Tó bá rí bí daddy ẹ ṣe ń ya wèrè kiri lónìí. Ha!
Ṣé wàá fẹ́ gbọ́ funnest part? After 10 minutes, tára wọn balẹ̀ la ṣe mọ̀ pé daddy ẹ̀ ni. Àwọn ọmọ kéékèèké wà pọ̀ lé wọn lórí. As in, Ẹ ẹ ẹ ó ti tó.
tó bá rí.
Náà pé mo notice pé nǹkan kan máa ń yọjú wọ̀ ní méjèèjì. Like wọ́n máa ń fẹ́ wá sí yín lórí. Ṣé ẹ normal báyìí ṣá? No, like ṣé kìí ṣe pé orí yín, as in I don't understand. Ẹ ṣe máa wá sí ilé mi, ẹ kẹ́sì òṣì yín méjèèjì, ẹ wá sílẹ̀ wá sọ fún mi pé daddy mi ya wèrè kiri títì. Ṣé orí yín pẹ́ ṣáṣẹ́ wà ókè? No, ó mọ̀ pé àgbo òfìfo ló máa pariwo. Pẹ̀lẹ́ Yorùbá ti ṣà. Ṣé bó ní evidence lọ́wọ́? Ó fi evidence wọn náà.
Ó ṣàmọ̀ pé mi mo mọ bóyá ń gbé snap dáadáa. Sórí ìgbà tó ń ṣẹlẹ̀ báyìí mo gbé tán ni. Jọ̀ọ́ torí Ọlọ́run bá mi wo kínní.
No, àbí daddy àwa méjèèjì ló wà ń bẹ̀.
Jọ̀ọ́ ṣé daddy mi ló wà nù ẹ̀?
Ó sún mi.
Túnjí, Láìdé, bàbá yín ló wà lórí ìjókòó yìí. Ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ya, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Daddy mi, ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn fún mi, mi ò believe. Mo rò pé kò lè jẹ́yìn. Lọ́tọ̀ tìgbà tí Láìdé ṣe ń sọ fún páwọn ọ̀rẹ́ ẹ̀gán confirm ẹ̀. Ẹ́ ń bà wá lójú jẹ́. Ṣé wọ́n ní daddy mi kàn ń ṣe èrè kiri? Ah! Daddy kò yẹ kó jẹ́yìn o.
Daddy ẹ̀wọ̀ embarrassment ti pọ̀ jù. Daddy ẹ̀ embarrass wa, this is not fair, daddy. Kọ́mọ́lẹ́rì sí bíbẹ̀, kọ́mọ́lẹ́rì sí bíbẹ̀, wọ́n ní daddy yín ló ṣe èrè ń bẹ̀ yẹn o. Daddy yín ló ya wèrè ń bẹ̀ yẹn. Daddy kí ló dé náà? Ah!
Bí mo dẹ̀ ṣe ń wo yìí, ó dà pé ẹ ti lọ gba iṣẹ́ tí mi ṣe.
Ó dà pọ̀ ti lọ gbà pọ̀ ti gbà.
Ẹ ti gbà. Ẹ ti gbà. That's true.
Ṣọ́ gbọ́ àwọn ọmọ ẹ̀? Náà ṣọ́ kúkú wọ́n gbọ́ àwọn ọmọ ẹ̀? Ṣọ́ gbọ́ tó jẹ́ tó jẹ́ èmi ni mi ṣe.
Ẹ wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe ní ẹ. Màmí ẹ gbà.
Tani wèrè báyìí? Ẹni mo ṣe táwa ni wèrè òjìlá báyìí. Ṣe tẹ́ni wèrè báyìí? Ẹ máa gbé mi lọ. Ẹ máa gbé kitchen.
Daddy à ń bọ̀.
Ẹ máa gbé kitchen. Àwọn mọ̀tìbọ̀ yóò pé ẹ máa bẹ́ẹ̀.
Daddy ṣọ́ra yín ti balẹ̀.
Bàbá Túnjí.
Mo ti bọ̀.
Ohun tí ojú mi rí, ẹnu ò lè ròyìn tán. Àrà kì í tán nílé alára o, ọ̀rọ̀ owó kan pa. Ara rẹ̀ o, ẹ wá wòran. Èèmọ̀lùkùtù pẹ́pẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò iwájú. Sista Sade o, ẹ wò àwọn táyé kẹ́yìn.
Táyé kẹ́yìn.
Táyé ọmọ yẹn aláṣọ rè.
Aláṣọ dìbò.
Ẹ dúró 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 dírẹ́fà dúró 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 àti kọjá wọn. Báwo ni fast fast fast. Na táyé kẹ́yìn náà sọ mẹ́ta tí wọ́n sọ táyé kẹ́yìn dòwú.
Táyé kẹ́yìn.
Ẹ mọ wọn.
Ebi ọmọ wọn.
Ah, family mi ni wọn. Báwo ni fast.
Gbogbo family ẹ̀kọ́ la mọ̀.
Ẹ jọ ẹ jọ ẹ jọ ẹ jọ wà ní pọ̀tà.
Lórí fóònù
ilé ní nọ́mbà wọn mọ́. Ètò pẹ́ tí wọ́n ti rí wọn. Wọ́n sẹ́yìn wọ́n sẹ́yìn wọ́n sẹ́yìn.
Ìwé náà fáàsì kọ́ lọ.
Ẹ jọ ẹ máa sọ̀rọ̀ kan fún mi. Ẹ bá bá mi kí wọn. Ẹ bá bá mi kí wọn.
Ẹ̀yin ò lè ẹ fẹ́ sáré sọ̀kalẹ̀ kó fún
ẹ.
Ẹ má jẹ́ apẹ́ o.
Bá a lè pẹ́ ọ̀yà ọ̀yà ẹ park park park.
Sikiru. Yeah. Don't worry, don't worry, don't worry. You know wetin happen, bro? I did that three junction wey dey very close to your shop. That three one wey that one dey fry akara near barracks. When they come there, na machine get spoil. I dey here with abeg.
Erin sunkún àìlèyìn,
All right.
Àwọn ní kí wọ́n.
Ṣèbó tiẹ̀. Bẹ́gbẹ́ bá sọ mí wọ lára, ẹni ta ní kò ju bíntín. Ó jiná tán o,
Ilé kan.
Ojú ọ̀pá ò lè jọ tara o.
Kí ló dé? Alábí.
Àwọn náà ni.
Ta ni?
Táyé kẹ́yìn.
Ìjó ló kàn. Ẹ̀yin náà lẹ́ ó wòrà yín. Táyé rèé, Kẹ́hìndé rèé, Ìdòwú rèé, ẹ̀rí wọ́n pé mẹ́ta ẹ̀ta oko Táyé kéyìn.
Ìjó já lọ.
Ẹ̀yin náà lẹ́ ó wòrà yín. Táyé kéyìn, ìjó ló kàn. Sálàmì àmì Táyé, Kẹ́hìndé, Ìdòwú, how are you?
Ọ̀gá.
Ẹni àwèrè ń wá kó sán, ẹnìkan tún fowó ra wèrè.
Ọ̀rọ̀ tó wá bá mi sọ ní àárọ̀ ọ̀yẹ́ sọ lójú wọn.
Ọwọ́ bí láàárọ̀ ni.
Àṣé ìwọ ni mi gbọ́dọ̀ wá bí ni.
Kí ló wá sí?
Nílé wa. Ó mọ ìyá tí mo jẹ lára ẹbí wọ́n léèrè. Wọ́n jọ mú Adébọ́lá kì mí. Ṣé ìyá tí mo ṣe ẹjọ́ ìgbà wo ni máa kọ̀tínú ìwú kan? Ṣé for how long ni máa kọ̀tínú láti máa sọ́fà? Ẹ wo bí ọ̀rọ̀ ti dé gbangba wálé àbáyé. Ìdí mo sọ fún ọ ni wípé mi ò ṣí èrè mọ́. Ẹ jẹ́ kó ní wèrè gba wèrè ẹ̀ padà.
Alábí, báwo ló ṣe máa ń ṣe báyìí ṣe bá ti bẹ̀ ẹ́?
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nìkan ni ṣé bó ti gbowó. Oṣù mélòó ló ti lò lẹ́nu sẹ́yìn náà?
Mọ́ oṣù méjì.
Ó yẹ oṣù méjì, oṣù káàbọ̀ ni. Owó oṣù káàbọ̀ tó lóun ti lò bá yọ tí bá yọ pẹ̀lú 30 million kó bá kó séjì tó kù. Yes.
Ẹgọ ẹgọ èmi ẹgọ ọgọ àwọn ọ̀gá mi náwó ọ̀gá mi wà á lóṣù méjì kò ń bẹ gbogbo 30 million yẹn ẹ fún mi àkáǹtì nọ́mbà yín mo yẹ láti transfer báyìí.
Ọ̀ náwó ni.
Mi ò ní náà.
O ò sí shopping.
Mi ò ṣé wọ́n lè shopping? Ṣé wọ́n lè náwó?
Ẹ wá gbà mí.
Ẹ jẹ́ sí sọ̀rọ̀ báyìí. Ṣé wọ́n lè náwó? O kò ṣe é ro làgbẹ̀dẹ pọkọ́tà wẹ̀rẹ̀ yìí sì lẹ́tà fẹ́ mi. Máa transfer fún mi àkáǹtì nọ́mbà yín.
Ẹ Alábí, kì í ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe bí ó bímọ. Ṣé bó láwọn ọmọ tó dára? Ẹ àwọn náà máa jogún ẹ̀.
Nígbà tí màá kú tí wọ́n ti sọ́jà bá nà mí pa.
Àbí lójú ayé àwọn máa ṣe dáadáa.
Ẹ wo bí Mi ò ṣe business, mi ò ṣe mọ́ báwo èrè ẹ padà.
Ó ṣe business.
Ẹ wá níbi tá a dé. Ẹ wá níbi tá a dé.
Ẹ sà, ẹ bá mi bẹ̀ wọ́n, máa fún 3 million, máa kó 30 million wọn padà fún wọn, máa dẹ́fẹ̀ yín 3 million. Tó kọ́ bẹ̀ wọ́n wọn padà.
Irọ́ irọ́ irọ́, bẹ́ẹ̀ kọ́ la ṣe jọ sọ. Ẹjọ́ bàbá, ẹjọ́ bá mi bẹ̀ Alábí.
Wèrè tó wo kò ṣe bí ọmọ. Bàbá o, mo ṣe èrè ìjọ kan, èmi ò mọ̀ àti tọ́lẹ̀tì mo jókòó sí mo ní restaurant. Ọmọ mi náà kókó kọ́ bẹ̀ tí mo tún.
Iṣẹ́ owó ló ń ṣe.
Ẹ gbowó yín ṣe ẹ̀jọ̀ tí mo wí ni. Ẹ gbé àkáǹtì nọ́mbà àwọn sàmà ṣe é sí.
Bàbá sọ lè dá padà kan ni.
Ó lè dá padà dáadáa.
Mbóhùn lọ́sọ̀ yìí. Yọ̀dà Ọlọ́run ó dá padà.
Dáadáa.
Mi ò fẹ́, mi ò fẹ́, ẹjọ́ ẹjọ́ Alábí, Alábí,
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Alábí, Òun rí jàre.
Ojú rẹ̀ ti sàn.
Ṣé o mọ̀ wípé ìgbà tí ọ ra wèrè lọ́wọ́ Fọláṣadé, ọ bi ọ́ léèrè ni pé ṣé ó tẹ́ ọ lọ́rùn?
Bẹ́ẹ̀ni, nígbà yẹn.
Ọ sì finú fẹ́ dọ̀, ọ tẹ́ ẹ lọ́rùn.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹn, bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí mi ò rà mọ́.
Wọ́n láǹdì.
Kò kẹ́ lọ́wọ́ ọjọ́ ló play.
Wọ́n sọ̀rọ̀
Ọjọ́ ló play.
Ọ̀dà fún wọn támákì nọ́mbà tó wọ́n láǹdì sí.
Bàbá ẹyin nìkan mo gbọ́dọ̀ o, wọ́n bí wàá ṣe èdè, wàá ṣàgolo ní pọ́tà.
Sórí ẹ pé sá.
Wàá yóò wò.
Sórí ẹ pé.
Máa dá padà Èmi ẹ̀rọ lọ sọ yìí.
Kí bàbá ọ sọ̀rọ̀. Tí wọ́n sọ.
Ńgbà náà a bi léèrè pé ṣé ó tẹ́ ẹ lọ́rùn, ó sì finú fẹ́ dọ̀, ọgbà ọlọ́tẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó sì fẹ́ báyìí ilẹ̀ sì ṣe fún pátápátá, inú rẹ̀ sì dùn.
Mi ò ná o, ó wà lọ́wọ́ mi o.
Tí wọ́n sọ tí wọ́n láǹdì náà.
Ẹ níbi ọ̀rọ̀ wa dé dúró yìí. Ẹ Fọláṣadé.
Daddy.
Ṣé ó tẹ́ ẹ lọ́rùn báyìí láti gba wèrè rẹ padà?
Òun wò mí ni. Fún wọn ní sí.
Daddy, ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlagbà náà lè sọ wípé tí odò bá ti ṣàn kò kí ń bojú wẹ̀yìn mọ́. Bẹ́ẹ̀ni. Kò wù mí o, kò wù mí rárá.
Kò tí wọ́n yóò tẹ́ lọ́rùn, wọ́n ti bí mẹ́rin yóò tẹ́ lọ́rùn, yóò tẹ́ lọ́rùn.
Àdúrà
Kí ni sọ?
Ọ gbọ́dọ̀ fìjà dá padà. Ohun tí à ń wí nù.
Ẹ bá ṣe tiẹ̀, ẹ ti gbàgbọ́ tó náà lọ́wọ́ àbí.
Àbọ̀dé.
Ẹ pa mí
Níbo?
Ẹ Alábí má bí Alábí jọ, ẹ jẹ́ àgbẹ̀.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ṣé ìwà kò fi lọ? Ṣé kí ló fẹ́ ṣe?
Ṣé kò ní lẹ́yìn? Ṣé kò ní lẹ́yìn?
Ẹ bàbá, ẹ ṣe sùúrù, mo fẹ́ bí ìbéèrè kan. Ẹ wá o, níjọ́ kìíní àná ẹ sọ fún wa o, ẹ lọ gbọ́dọ̀ mọ wa pẹ̀lú ẹ gbogbo ìgbà yìí. Kí ìṣètò ti wá lọ ńkọ́?
Ẹ Chief Collins, ṣé ẹ̀yin lẹ lè lọ? Àwọn kọ́. Mo ṣe bí ẹ ńgbà náà ẹbí léèrè ọlọ́tẹ̀hún lọ́rùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó sì fẹ́ báyìí Ẹ ṣe fún pátápátá. Inú rẹ̀ sì dùn.
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tí ó ṣe Fọláṣadé.
Bàbá, ẹni kò sí tí ó ṣe.
Kò sí tí ó ṣe.
Ṣé ẹ máa ká ní nọ́mbà yín lórí? Ẹ pè fún mi. 3 million lọ́wọ́ fún yín. 5 million lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ ní sẹ́.
5 million.
Bẹ́ẹ̀ni.
Fọláṣadé, má bọ̀ ní agbára. Ẹ bẹ́ẹ̀ yẹn darí sapá apá apá àṣẹ. Ẹgbọ́n ẹni tó bá darí sọ ìrókò. Ìrókò àpò. Àṣẹ. Èèyàn tó bá darí sọ rúrù. Àrùkù ẹ̀ wọlé.
Ṣé tí èèyàn bá ní ìwà tí ò ní?
Wọlé. Àṣẹ bàbá. Àṣẹ. Gbogbo ẹni tó ń darí sapá. Àṣẹ. Apá ń pa ni. Àṣẹ.
Tó ọmọ jẹ ló pọ̀ mọ́. Pẹ̀lú ìtẹ́lọ́rùn, ó sàn gédéǹgbé. Ẹ̀kọ́ tó ní kókó.
Ẹ mọ̀ pé kò ń ṣe pé I love yín o. Kò dẹ̀ ṣe pé bí ó wà wá náà ká máa sá fún yín. Kò ṣáà ṣe pé bí a ní bàbá mi, a ní bàbá méjì, ẹ̀yin nìkan náà ni. Gbogbo ó kò jẹ́ pé tá a bá súnmọ́ yín, a kì í mọ time tí nǹkan tí mi sọ bí kíní yẹn máa ń dé.
Tí bàbá yín máa ṣe eré.
No.
Náà mo mí pé tí wèrè máa gorí bàbá yín.
Dájú ẹ̀ pé tí mix ẹ̀ up o.
Mo ti ní sí ẹ.
Nǹkan tí mo mí nǹkan nìyẹn.
Àwọn sọ̀rọ̀ fọmọdé yìí o. Àwọn ará ríra, àwọn ará ríra, àwọn ará ríra, ọ̀ṣun fọmọdé yìí o. Àwa sójà kékeré, àwa kìlẹ̀, akílẹ̀ ní Amẹ́ríkà títí lọ́dẹ London, àdókíá, kòkàn mi, àdókíá, kòkàn mi, how are you, how are you, àdókíá, kòkàn. Yes, where is my money? Màá gbowó mi, màá lọ́ọ̀kì ẹ̀, màá lọ́ọ̀kì ẹ̀, màá lọ́ọ̀kì, màá lọ́ọ̀kì ẹ̀, yeah, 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 yeah.
Bàbá, wàhálà ti dé o.
Ṣé ọtún sanwó?
Kò sanwó o. Wàhálà ńlá gbà ni o.
Wàhálà bọ̀.
Sàdédé la gbọ́ o, Alábí ti kú o.
Àlàbí kú. Bẹ́ẹ̀ kí ló pa? Àmọ́ tí mo sì sọ fún yín, mo sì kì í lọ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é, ò gbọ́dọ̀ pa á.
Àwa kọ́ la pa.
Àwa kọ́ la pa.
Àgbà kí la fẹ́ pa fún? Èmi ò ní tọwọ́ mi gbọ́ láyéláyé, tèmi ló sì ń tọwọ́ èèyàn bọ̀. Kí mo fẹ́ pa fún?
Ẹ̀dùn ẹ̀yin kọ́ ẹ pa.
Pé àwọn kọ́.
Ọkàn ṣàdédé kú.
Àpapọ̀ kú ni, kí la fẹ́ pa fún?
Ẹ kú oríire ńgbà náà. Ẹ kú oríire. Bó bá ti jẹ́ pé fúnra rẹ̀ ló kú. Ẹ kú oríire.
Bí ti báwo?
Wòmí, bó bá jẹ́ pé ẹ̀yin lẹ pa ni, ẹ rú tọmọtọmọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ rú tọmọtọmọ.
Àpá o. Ilé ẹ̀ náà lọ la gbọ́ kú sí o, àwa kọ́ la pa o.
Ẹ àmọ́ ń wò ti jẹ́ pé ẹ náwó nù rẹ̀, fúnra rẹ̀ ló kú. Ọ kú oríire. Mo bá ọ dúpẹ́.
Ẹ ṣé bàbá.
Wòmí, gbogbo àjàgà rẹ̀ ó ti rù lọ́nu. Ọgbọ́ pátápátá.
Kò tún ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni. Kú oríire. Ẹ máa ṣe, ẹ máa yọ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ yẹ ṣíà.
Ó ti yá ń jáde lọ ni.
Èmi ti ń jáde nù. Mo ti ń jáde.
Bó o dágbére fún mi.
Ẹ má bínú ní pẹ́ sọgbọ́ àti ẹ̀dùnkọ́ yóò ní tọ́ bá wa sí tọ́ lákọ̀ máa lórí.
Ó yá, kiss mi gbà yẹn.
Kí sì ò lè yọ láàrin bàbá sọmọ sọ fẹ́ gbọ́ ọ̀gì ni ọ̀gì ni.
Hug ẹ àti hug àti kiss, ìkọ̀kan náà ni méjèèjì.
Èèyàn dà yà hug.
Collins, Collins, ní sùúrù, mo mọ̀ nǹkan tí mo ṣe, ok? Tí kì í bá ṣe pé gbogbo yín ti ya wèrè, ẹ̀yin gbé bounce check láwa lọ́wọ́.
Àyẹ̀kẹ́.
This is bounce check.
Àyẹ̀kẹ́, sáyìn lẹ́sẹ̀, sáyìn lẹ́sẹ̀.
Báńkì yìí, ẹ máa dá mi lọ.
Àyẹ̀kẹ́ wá kí ni? Níbo?
Collins.
Ọ̀rọ̀ mọ́mọ́ le o, tí kì í bá ṣe tọ́ mọ́.
Mo ready láti ṣe sà.
Ó tún bẹ̀rẹ̀ o, ó tún bẹ̀rẹ̀ ẹ̀rọ mi o. Ẹgbọ́n Àlàbí, ṣé wọ́n ṣépè irọ́ fún ọ ni? Ṣé o fẹ́ máa tàn mí, o fẹ́ máa mú mi ṣeré ni?
Ṣé mímí ni mo wá bá yẹn? Mo fọlọ́ ṣẹlẹ́rìí, mo ready láti ṣe sẹ́ẹ̀.
O fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
O fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí wàhálà.
Ó kẹyọ kékeré kan sà.
Kí ló tún kù?
Ẹ bá fún mi ní agreement àti agency fee.
Àlàbí, agreement àti agent fee, kí ló dé? Ṣé mo fẹ́rẹ̀ ti lé ni? Ó sì ṣe báyìí, kí ló dé tó fẹ́ pa mí ni?
Ẹsìkì sà, insurance ló yẹ kí n pè bọ̀ tí yẹn máa gara jù ní.
Èló wà ní owó agreement yìí o?
6 million sà.
6 million?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀sáwó ọ̀pọ̀ panu èdè.
No, 30 ló dáa.
Ẹ̀yìn tí o ti panu èdè 30 million, 24 plus 6, tí o ní 30 million, tí o ti panu èdè.
Ẹ má bínú sà.
Mo ti gbọ́ o.
Ẹ ṣe sà.
Èèyàn burú ṣá ládùúgbò gbogbo tí mo ṣe fún un. Mo ní mi ò ṣe. Kí ló dé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni?
Ẹ ṣe máa lẹ́ẹ̀ ṣe.
Kí ló fẹ́ kí n ṣe fún? Kémi ó mú ìyàwó mi toyúntoyún kí n dẹ̀lẹ́ ọ̀rẹ́ lò ó nítorí pé mo wúwo torí kí ni?
Ẹ̀gbọ́n mi, ẹ máa ṣe ni.
Mi ṣe.
Ṣé wọ́n ní pé ọmọ inú ẹ̀ máa kú ni?
Ẹ̀yin tó ọmọ inú rẹ̀ bá wá kú, ṣé kémi wá bí ìyá rí mi sá ni? Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ò dùn ná? Mo ní kó wá bọ̀ wípé kó ọ̀ràn mi lọ, ó mú lọ ilé bàbá rẹ̀, síbi bàbá wo ni mo ní mú mi lọ ni.
Ìrànlọ́wọ́ náà ni mo mú yín wá ṣe yìí.
Ìrànlọ́wọ́ kọ́ lé gbogbo ọkàn mi ni pé ó mú mi lọ báńkì, ó bá ń gbà lóhùn. Kí ló dé?
Ẹ̀gbọ́n mi o, gbogbo bí mo ṣe máa ń lọ tí mò ń travel lọ sí òkè òkun, tí mò ń wa mọ́tò, tí mò ń pààrọ̀ mọ́tò lóríṣiríṣi, kí lẹ ti pè ná?
Ìbọn gbà lóhùn báńkì ni.
Báńkì mi tí mo ti gbà lóhùn yẹn, ibẹ̀ ni mo mú yín wá yìí.
Bídèmí, báńkì rẹ tó ti gbà lóhùn ló mú mi lọ.
Bẹ́ẹ̀ ni.
Ní aláwo yìí, mo dáràn.
Ṣe fẹ́ wá gbọ́? Kí lẹ rò pé mi ò fi ràn yín lọ́wọ́ látijọ́?
Igbó sí dàbí láàmú náà ni òye mi tó a ká kọ́ ọ̀ràn bọ̀dá yìí lọ́wọ́ tí kí ló torí kí ni?
Tẹ́yìn bá ṣe ohun tí babaláwo ní kẹ́ ẹ ṣe yẹn, ṣé yín lè ràn yàn lọ́wọ́?
Láyé láyé màá fi ìyàwó mi ń fi ṣe nǹkan ẹnìkan wà ní ibi ìyá mi gan bẹ́ẹ̀ owó ìlé fún wọn. Ìyàwó mi la pè é.
Ṣe fẹ́ wá gbọ́? Ọkọ mi ni mo lò.
Bídèmí.
Yes.
Ọtọ́jọ́ kọ rẹ kú, ìwọ ló sunkún jù tó pariwo tó yíra mọ́lẹ̀.
Ṣé kí wàá máa rẹ́rìn-ín ni? Ẹja lẹja ń jẹ sanra. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. So.
Bídèmí, síbẹ̀síbẹ̀ mi ò lè ṣe tó ní kí n ṣe. Èmi ò lè ṣe.
Ẹ lè ṣe kí ni?
Mi ì lè ṣe rárá rárá rárá.
Ẹ̀gbọ́n mi, tẹ́ ẹ ti lọ síbẹ̀, tẹ́ ẹ ti padà, tẹ́ ti yín ti gbọ́. Ẹ ní choice o. You have just two options. Nínú kẹ́ ẹ kú àbí kẹ́ ẹ ya wèrè láàrin ọjọ́ 7.
Ẹ wá wòran ìmọ̀lùkùtù pẹ́pẹ́, oróhùn ojú mi ò rírí, mo rórí ológbò látẹ́, erin sunkún àìlèyìn, ìmàdò retí bó tiẹ̀, gbégbó bá sọ níwò lára, ẹ ta ni kò ju bíntín, ó jiná tán o, ojú apá ò lè jọ tara o, aláìláròjinlẹ̀ tó torí owó tara ẹ̀ lọ́pọ̀ o, alálàlálá ohun ojú ẹ̀ bá rí tìyẹ ní, a kì máa ma ibẹ̀ lùdò tán, káwá máa pariwo òtútù.
Àbẹ̀ní, Ohun tí mo wá ṣe èkó tí ọkàn mi wá, àfi kó foríjì mí, ṣàforíjì mí ni. Mo ti tẹ̀sẹ̀ bodò, mi ò lè padà mọ́. Ilẹ̀ ìfẹ́ tó wà láàrin mi àti ẹ mo fẹ́ kó rò. Àbẹ̀ní, dákun foríjì mi. Mo wá ń ṣèlérí fún ọ wípé n tí mo fẹ́ ṣe tó bá lè rí bí wọ́n ṣe sọ pé yóò rí, mi ò ní fẹ́yàwó kankan lẹ́yìn rẹ̀. Mo sì tún ṣèlérí fún ọ wípé gbogbo ọ̀nà tó bá yẹ kí n gbà tíyà òfin ní jẹ ọmọ rẹ̀ ni màá san. Màá tẹ̀ mójútó, màá tọ́jú ẹ̀ tínú tiẹ̀ gan dùn. Àbẹ̀ní, kò wù mí o. Nǹkan tí wọ́n là kalẹ̀ ni o. Wọ́n ní tí n bá ṣe mọ́, bóyá kí n kú àbí kí n ya wèrè. Sọ wá yẹ kí wọ́n máa fi ọ́ ṣe yẹ̀yẹ́, ọkọ ẹ̀ ló ya wèrè. Sọ wá dáa kó o dopò ọ̀sán gan. Gbogbo tí mo ronú o, Ṣebí mi o, ṣebí mi o, Àbẹ̀ní. Àbẹ̀ní lọ. Ó mà ṣe o. Ọkàn tí wàá balẹ̀ báyìí. Kò sí tó níbẹ̀ tí èlò pẹ̀. Ọkàn ti balẹ̀ báyìí. Kò sílùú tí mi lè lọ nísìnyí tí máa fóònù nìkan lẹ́nu ilé tí ó dá wa nulẹ̀ tí ó sì ní sí wàhálà. Kí wọ́n á fara balẹ̀, kí wọ́n á fẹ́ máa fi sùúrù jẹ́sí ọwọ́ mi báyìí ní tó kùnú tí ò sí wàhálà kankan wọn.
Wàhálà wà, kò sí wàhálà kankan kẹ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ni. Ṣé o mọ̀ wípé ìgbàlà kankan ò sí lọ́dọ̀ èṣù? Gbogbo ohun tí èṣù bá fún yàn fún pàṣípàrọ̀ ẹ̀mí ẹ̀ ni. Gbogbo ohun tó ń sọ tó ń múnú ẹ̀dùn tó ń fọkàn balẹ̀ lónìí ìran Yorùbá.
Ẹ dákun, ẹ má jòjó ni, ẹ dákun, ẹ ṣàánú, ẹ má jòjó ni lọ.
Ara kì í tán nílé alára o, ọ̀rọ̀ owó kan pa. Ara rẹ̀ o, ẹ wá wòran. Ìmọ̀lùkùtù pẹ́pẹ́. Oróhùn ojú mi ò rírí. Mo rórí ológbò látẹ́. Erin sunkún àìléyìn. Ìmàdò retí bó tiẹ̀. Gbégbó bá sọ níwò lára. Ẹ ta ni kò ju bíntín. Ó jiná tán o, ojú apá ò lè jọ tara o. Aláìláròjinlẹ̀ tó torí owó tara ẹ̀ lọ́pọ̀ o. Alálàlálá, ohun ojú ẹ̀ bá rí tìyẹ ní. A kì máa ma ibẹ̀ lùdò tán, káwá máa pariwo òtútù. Ẹ wá wòran, ara rẹ̀ o, ẹ wá wo ara o. Ara rẹ̀ o, ẹ wá wòran. Èmọ̀lùkùtù pẹ́pẹ́. Mo róhun ojú mi ò rírí. Mo rórí ológbò látẹ́. Erin sunkún àìléyìn. Ìmàdò retí bó tiẹ̀. Gbégbó bá sọ níwò lára.